Yìí tó fẹjú kẹ̀kẹ́kẹ́ o, ẹ̀rín kéékèé ọ̀rọ̀ yìí ṣó sì tún dàbí eré orí ìtàgé nígbà tí Natasha tó bínú jáde níbi ìpàdé ilé tó wáyé, nígbà tí ìpàdé ọ̀hún tó di awuyewuye láàrin àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin àgbà. Ìwé ìròyìn Tribune ló ti ìròyìn ọ̀hún jáde.
Àwọn báńdíìtì ni wọ́n mà jí kátíkíìsì wa gbé, olóyún kan àti àwọn tó tó 30 míì. Àwọn àlùfáà ìjọ Àgùdà ní ìpínlẹ̀ Kaduna ni wọ́n fohùn lédè wípé ẹ mọ̀ gbà wá, wọ́n mà ti jí kátíkíìsì wa gbé, wọ́n ti jí olóyún kan àti àwọn 30 míì, kí Ọlọ́run Ọba kó ṣàánú wa. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn Tribune náà ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Àwọn ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti fi ọwọ́ ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu sọ̀yà wípé bàbá, ẹ lọ fọkàn balẹ̀, ẹ wọlé sọ bí elékùọ́ níbi ètò ìdìbò gbogbogbò tí yóò wáyé lọ́dún 2027. Ìwé ìròyìn Tribune ló ti ìròyìn ọ̀hún jáde.
Nínú ìwé ìròyìn Daily Post ní ìròyìn yìí wà. Àkókò eléyìí náà sì ní kókó tó gbẹ̀yìn lọ́wọ́ mi fún tàárọ̀ yìí, níbi tí iléeṣẹ́ panápaná ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n ti dóòlà ẹ̀mí ènìyàn méjì níbi ìkọlù tó wáyé pẹ̀lú ọkọ̀ kan àti táǹkà epo kan ní ìlú Ìbàdàn. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ síta.
Àwọn kókó yìí àti kókó míì ni a ó máa mú wá sí etí ìgbọ́ ẹ̀yin ènìyàn wa, ẹ̀yin aráalé. À ń kí yín láàárọ̀ yìí wípé ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ wọn. A kú àjísóde lónìí láṣẹ Èdùmàrè. Òní yìí kò ní í jẹ́ ọjọ́ tá a lò mọ́ lókè ìpẹ́ fún gbogbo wa o. Ẹ káàárọ̀ sà nínú ilé yìí, ẹ káàárọ̀ mà lẹ́ẹ̀dẹ̀ yìí, ẹ káàárọ̀ o ẹ̀yin ọ̀rẹ́, ẹ káàárọ̀ ẹ̀yin ẹbí, ẹ̀yin ará wa. À ń kí yín o wípé ẹ kú ìdarapọ̀ mọ́ wa láṣẹ Ọlọ́run aláwùrábí. Ọjọ́bọ̀ tòní kò ní gbòdì lára wa, bẹ́ẹ̀ ni afẹ́fẹ́ tí yóò fẹ́ nínú òní yìí tí a wà yìí, afẹ́fẹ́ owó ni yóò fẹ́ sí wa o, afẹ́fẹ́ ọlá, afẹ́fẹ́ ìgbéga, afẹ́fẹ́ ìlọsíwájú, afẹ́fẹ́ ìfàlọ́wọ́sókè òun ni yóò jẹ́ tiwa o. Gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n ń wá ọkọ alálùbáríkà, Ọlọ́run ó pèsè ẹ̀ fún wọn o. Àmì àṣẹlẹ̀ kókókó báyìí.
Ṣé èyí mo tún wá ṣàmì báyìí ó tún wá dọ̀ràn?
Ebi wọ́n ti tò.
Àwọn wo? Níbo wọ́n ń tò sí? Wọ́n tó. Níbo wọ́n fẹ́ tò sí? Ẹ̀yin tẹ́ ṣọdíṣàn fún wọn náà sí nílé gbogbo yìí.
Ọ̀dà wọn ò tó àbí?
Wọn ò tó.
Ṣùgbọ́n ẹyọ kan ti wà lójú ọpọ́n.
Ṣé wọ́n ló fún mi?
Ẹyọ kan wà lójú ọpọ́n.
Ṣé wọ́n ló fún mi?
Fíìkì.
Kí ni fíìkì?
Fíìkì.
Kí ló ń fíìkì mi sí? Gbogbo yẹn sábẹ́ jẹ̀rẹ̀sì lọ́dún ẹ fẹ́ wá sí ẹbí.
Ẹyọ kan wà lójú ọpọ́n àbí?
Ṣé wọ́n ló fún mi?
Mọ̀jẹ̀ ń fi gbogbo ẹnu sọ̀rọ̀.
Sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀.
Kí n tún sọ̀rọ̀.
Sọ̀rọ̀.
Ọ̀dà jẹ́ aṣọ dẹ́yìn kámẹ́rà. Gbogbo ìṣọ̀wọ́ àwọn ènìyàn tí wọ́n ń rìn wàyàwáyà wàyàwáyà tí wọ́n ń wáyà káàkiri, aya alálùbáríkà.
Àmín àmín.
Kọ́lọ́run kó fún wọn.
Àmín àmín àmín.
Kó pèsè aya rere tí fọkàn ẹni balẹ̀.
Àmín.
Àwọn aya tí kì í ṣe pamínkù tí ń sọ̀rọ̀ bẹ̀m̀bẹ̀ sọ́kọ. Kọ́lọ́run kó fún wọn.
Àwọn aya tí ó máa fáwọn ọkọ wọn ní fọkànbalẹ̀.
Fọkànbalẹ̀ tí wọ́n sì máa gbé wọn débẹ̀.
Píìsì lọkùnrin máa fẹ́.
Bẹ́ẹ̀ ni.
Bọ́kùnrin ò bá ti rí píìsì inú ilé yẹn á máa gbóná ni.
Bẹ́ẹ̀ ni.
Kódà kò ní tiẹ̀ tètè máa wálé.
Yóò sì mọ yóò sì tún fẹ́ wá wọ́rọ̀ kọfí láti fi ṣàdá.
Ẹ̀yin obìnrin ẹja máa fáwọn ọkọ wa ní peace.
Bẹ́ẹ̀ ni.
Peace ń ló jà jù.
Tó gbogbo ìṣọ̀wọ́ nǹkan tí ọkàn wa ń fẹ́ lọ́wọ́ ọba dániwáyé, Ọlọ́run Elédùmarè yóò jogún ẹ̀ fún wa o láàárọ̀ yìí. Ẹ ṣeun púpọ̀ tí ẹ̀ ń gbọ́ wa. Ìkànnì Ship 89.1 FM lẹ́ ń gbọ́. Ìlú òkè òun náà la wà tá a ti ń dún sí yín létí. Ìròyìn àjímọ́ná ló ń lọ lórí ẹ̀rọ àgbàgbé lọ́wọ́lọ́wọ́. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi, lórúkọ ẹnìkejì mi.
Ẹ̀yin ará ilé wa káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ ọmọ níbi gbogbo eléyìí tẹ́ ẹ ti ń gbọ́ ìkànnì CP 89.1 FM, ìkànnì tí ń ṣe ìgbélárugẹ okòwò tá fi kalẹ̀ sílùú òkè oníjọba àbílẹ̀ Kájọlà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Mo kí wa káàárọ̀ sórí ètò àkọ́tún ètò fún ti àárọ̀ tòní, ìròyìn àjímúná. Ẹ ti mọ̀ páwọn ìròyìn tó bá jẹ́ ògidì náà làwa máa ń kó wá. Ìbéè nísì làwọn ìròyìn wa, ó yàtọ̀ sí ẹja ń bá kàn. Eléyìí ò ń ṣe ẹja ń bá kàn ní ẹ kò ní rárá. Ẹ káàárọ̀ o, Tẹ́ ń gbọ́ wa, ẹ ṣeun níbi gbogbo, àdúpẹ́ abẹ́rẹ́kẹ́rẹ́. Ayé èèyàn tí ẹ̀ ń wá tíkẹ́ẹ̀tì wọ́n, ẹja tún sọ ọ́ náà báyìí pé tíkẹ́ẹ̀tì ti tán o.
Tíkẹ́ẹ̀tì.
Ó ti tán.
Aláwùsá Kánò Sáwùsá.
Mọ̀jẹ̀ ń sáwùsá lè ní.
Ọ̀, sáwùsá lónìí.
Àkóyí tíkẹ́ẹ̀tì falafala ó ti tán.
Àkóyí.
Kí ni?
Ọmọ tó mọ àkóyí falafala.
Kí ni? Kí ni? Ó ti tán.
Àkóyí falafala, ìtumọ̀ àkóyí falafala ni wípé Ó ní ó pọ̀.
Kí ni? Pẹ̀lẹ́ Haúsá abẹ́rẹ́. Falafala. Ìjẹ́
Ìmọ̀ Haúsá sọ ni mo gbọ́ Haúsá létí mi.
Alájà Bọ̀lẹ́rẹ́ ló lè sọ gbogbo ohun tó ń sọ. Olùsọjí Ajíbádé náà sì gbọ́, yóò wá sọ fún wa bó bá dé.
Dúró dúró. Ìmọ̀ Haúsá sọ dáadáa lẹ́nu, ṣùgbọ́n mo gbọ́ Haúsá tí wọ́n bá ń sọ.
Ó létí rẹ̀.
Àkóyí falafala yìí pé ó ní nǹkan wípé ó pọ̀.
Wọ́n dàkún máa yanjú ẹ̀. Máa yanjú ẹ̀. Ẹ wo àkóyí ó ti tán. Ṣe ti gbọ́? Kò sí.
Táwọn aláwùsá bá kí ọ́ mú láàárọ̀ yìí.
Tíkẹ́ẹ̀tì ó ti tán. Báàbù tíkẹ́ẹ̀tì. Báàbù tíkẹ́ẹ̀tì.
Kò pé kò sí mọ́ nìyẹn.
Tíkẹ́ẹ̀tì báàbù.
Báàbù kò sí mọ́.
Allah Báàbù báàbù Tíkẹ́ẹ̀tì ó ti tán pátápátá.
Kò sí mọ́. Finish. Tíkẹ́ẹ̀tì yá finish o.
Ó ti tán, ó ti yá báàbù finish, ó ti tán gbogbo ẹ. Ẹ wo ìtura Olúwa ọmọ Adéníjì òun lórúkọ tèmi. Ẹ kú ojúmọ́ gbogbo ẹ̀yin tẹ́ ti ra tíkẹ́ẹ̀tì yẹn, má jọ sọnù o. Wọ́n fẹ́ dàbí ìwé ìrìnnà sílé mímọ́ ni, ìwé ìrìnnà láti wọlé ní ọjọ́ Àbámẹ́ta òun ni. Ìlera ọ̀fẹ́ sì tún ń bẹ fún gbogbo ẹ̀yin tẹ́ ní tíkẹ́ẹ̀tì òun láago 10 àárọ̀ ní ọjọ́ òun. Bógo ti ń jẹ́ tọ́lọ́ Ọlọ́run kúkú ṣọwọ́. Ẹ̀yin obìnrin abẹ́rẹ́kẹ́rẹ́, ìjọ ọ̀tún là máa ní àyájọ́ ọjọ́ àwọn olólùfẹ́.
Ọlọ́run ó ṣàánú wa.
Àwọn obìnrin tó bá rí gbogbo pákéjì tó ń post kiri social media for her, ìrí for him tó pọ̀ ń bẹ. Ẹ̀yin obìnrin, má má jẹ́ àwọn ọkùnrin sọ wá lẹ́nu. Ìwọ náà surprise bá lè yín, má jò ó jẹ́ pé gbogbo ìgbà lọ́wọ́ máa ṣán pọ́ǹtì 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 lọ́wọ́ máa ní daddy ìwẹ́ mú wá.
Ó ṣe jẹ́ wípé ẹ̀ á sọjú olólùfẹ́, á ṣe kínní, ọkùnrin nìkan náà ni ó náwó, yóò tún
Ṣèbí náà ìkúkú gbè lẹ́yìn wa. Ẹ̀yin náà.
Ẹ mo gbọ́ ni wípé ó ṣe kí ló tó fi rí báwọn.
Ẹ ń torí wípé sórí àwọn nǹkan, kò ń ṣe gbogbo obìnrin ló máa ń ṣe bẹ́ẹ̀ o, kò ń ṣe gbogbo lọ́kọláya ló ń ṣe, ṣùgbọ́n àwọn tó yìí ò yé ẹlòmíì, ọkọ náà ni ó ṣe gbogbo ẹ̀, ọkọ ọkọ ọkọ. Iná mo fi ń sọ fún yín pé ẹ̀yin obìnrin lọ́tẹ̀ yìí, gbogbo inú rẹ̀ ti ń dùn bí mo ṣe ń sọ ọ́n, bóyá girlfriend ẹ̀ ń gbọ́ rédíò yìí láàárọ̀ yìí, ẹ má jò ó já àwọn ọkùnrin nìkan ni ó máa surprise yín pẹ̀lú ẹ̀bùn.
Sí ọ̀nà.
Ìwọ gan lè rí nǹkan, o lè wrap ẹ̀bà gan, kó wrap ẹ̀, kó ra fi flower díẹ̀ sí, kó gbé fún daddy yín àtọbẹ̀, gift náà ni.
Lóòótọ́.
Ẹ nà.
Ṣé wrap ẹ̀bà lọkùnrin fi ń wrap fẹ́yìn?
Ṣe sùúrù, ṣe sùúrù.
Sùúrù kí ni?
Ń tó bá ká mọ́ wọn lọ́wọ́ ni, ẹ má lọ jalè o.
Já karòyìn ìgbà tí lẹ́yìn ètò àmọ́ sọ.
Ẹ má lọ jalè o.
Kò sí ọ̀nà. Tó ìròyìn àjímọ́ná ó fẹ́ gbìnàyà, kí Ọlọ́run Elédùmarè kó bá wa lọ, kó bá wa ṣe kìnní ọ̀hún, ká má sì sọ, ká má sì wí o.
Àmín o, àmín.
Ká má ṣe ìròyìn yíká o. Ẹ̀yin aráalé, ẹ máa tẹ̀lé wa ká lọ.
Àmín o, àmín o.
Nínú ìwé ìròyìn Daily Trust ní ìròyìn eléyìí ló fẹjú kẹ̀kẹ́kẹ́ sí tó jáde wá o. Wọ́n lè fi páńpẹ́ ọba mú mi ní àyèkáàyè lásìkò yìí. Kì í ṣe èmi Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ o. Malam Nasiru El-Rufai òun ni ó fohùn ìlédè. Gómìnà ìpínlẹ̀ Kaduna tẹ́lẹ̀ rí, Malam Nasiru El-Rufai, ó ti nàka àléébù sí ẹgbẹ́ òṣèlú APC pẹ̀lú ìṣèjọba tó wà lóde yìí. Tẹ́ ẹ̀ bá gbàgbé, Malam Nasiru El-Rufai ló jẹ́ olóyè kan pàtàkì nínú ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, tó sì bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi àléébù ìṣèjọba tó wà lóde yìí. Ìdí rẹ̀ o tó fi bá àwọn oníwèé ìròyìn sọ̀rọ̀ lánàá òde yìí wípé ó ṣeé ṣe ní àyèkáàyè tàbí láìpẹ́ sásìkò yìí, àwọn àjọ EFCC wọ́n lè wá fi páńpẹ́ ọba mú mi. Ó sọ̀rọ̀ yìí di mímọ̀ nígbà tó ń bá àwọn oníwèé ìròyìn sọ̀rọ̀. Èdè Haúsá ni wọ́n fi sọ̀rọ̀ ọ̀hún o nínú ìwé ìròyìn ọ̀hún tí wọ́n sì kọ sí èdè òyìnbó kó tó di pé èmi ń kà sí yín létí lédè Yorùbá. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó sọ wípé oríṣiríṣi àléébù òun ni ìṣèjọba tó wà lóde yìí tí ó ní wọ́n gbé lọ́wọ́, èmi ò sì ní dákẹ́, wọn ò ní pa ẹnu mi mọ́. Tẹ́ ẹ̀ bá gbàgbé, Malam Nasiru El-Rufai ló ti ṣe gómìnà ní ìpínlẹ̀ Kaduna nígbà kan àná rí. Nínú ẹgbẹ́ òṣèlú APC náà ló ti ṣe gómìnà ọlọ́dún 8 rẹ̀, ṣùgbọ́n tó ju ẹgbẹ́ òṣèlú APC ọ̀hún kalẹ̀ pọ̀ bí àmukù ọ̀sán, tó sì takọ́sọ́ sínú ẹgbẹ́ òṣèlú ADC. Ní báyìí o, ó ní gbogbo àwọn abẹ́sìnkáwọ́ òun táwọn jọ ṣe ìjọba papọ̀ nígbà tí òun ń ṣe ìjọba ní àwọn àjọ EFCC ni wọ́n ti fi páńpẹ́ ọba mú, ṣùgbọ́n Wọ́n lè wá fi páńpẹ́ ọba mú èmi náà báyìí. Ó ní wọ́n ti fi páńpẹ́ ọba mú Abubakar Malami tó sì tún wà ní akóló àwọn àjọ EFCC báyìí. Ó ní ẹgbẹ́ òṣèlú wọn, ẹgbẹ́ òṣèlú APC, wọ́n ń lo àwọn ọ̀nà yìí láti jẹ́ kí àwọn èèkàn tí wọ́n jẹ́ ẹgbẹ́ alátakò kí wọ́n máa takọ́sọ́ sínú ẹgbẹ́ òṣèlú APC. Ó ní rárá o, èmi ò ní ṣe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá fẹ́ mú mi, ẹ wá mú mi. Ìwé ìròyìn Daily Trust ló ti jáde, ẹ lọ mú kẹyẹ wò níbẹ̀.
Gbogbo ìlérí tí ààrẹ Tinubu ṣe lásìkò ìpolongo, gbogbo ẹ̀ pátá ló ti múṣẹ. Ìdí ẹ̀ rèé tí àwọn ẹgbẹ́ alátakò fi lè fẹ̀yìn ààrẹ jẹlẹ̀. Omokri ló sọ̀rọ̀ ọ̀hún léde. Ẹni tí ó ti fìgbà kan jẹ́ olùdíje sí ipò ààrẹ, Reno Omokri, ló ti fohùn léde wípé ààrẹ Bọ́lá Tinubu, ó ní lágbo ètò àtúntò ètò ọrọ̀ ajé yìí, ó ní ẹ̀rí wípé gbogbo ìlérí tí ààrẹ mú ṣẹ tí wọ́n sọ ni wọ́n mà ti mú ṣẹ báyìí. Ó ní ó sì ti hàn gbangba gbangba wípé kò lè ṣeé ṣe fún àwọn ẹgbẹ́ alátakò láti gbé ààrẹ kúrò nípò níbi ètò ìdìbò sípò ààrẹ fún ọdún 2027. Omokri eléyìí tó sọ̀rọ̀ lójú òpó amóhùnmáwòrán Channel TV lórí òṣèlú lónìí, níbẹ̀ ló ti sọ̀rọ̀ lórí bí ẹgbẹ́ òṣèlú APC bó ti ṣe gbìnàyà, tí ó sì jẹ́ wípé ẹgbẹ́ òṣèlú APC ó ń dàgbà sí i lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tí ó ti gbà kan jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì sí olùdíje sípò ààrẹ tẹ́lẹ̀, Reno Omokri ọ̀hún ló wá sọ̀rọ̀ tó sì rọ gbogbo àwọn ló ń sọ̀rọ̀ síwájú. Ó ní ìjẹ́ mọ̀ pé gbogbo àwọn tí wọ́n jẹ́ àwọn ẹgbẹ́ alátakò, ó ní ìjẹ́ mọ̀ pé ní ọdún 2023, àwọn gómìnà inú ẹgbẹ́ òṣèlú APC tẹ́lẹ̀, àwọn ni wọ́n tó 20 níye. Ó ní ẹ wá wò ó, sí ọdún tí a wà yìí, wọ́n ti di 30 níye. Ó ní ṣé ní ọdún 2023 tí àwọn gómìnà tó tó 20 gan tí wọn ò fi ẹ̀yìn ààrẹ gbolẹ̀, ó ní ṣé nígbà tí wọ́n ti tó 30 ni wọ́n wá fi ẹ̀yìn ààrẹ gbolẹ̀? Omokri ló sọ̀rọ̀ ọ̀hún léde tó sì ń sọ wípé kò sí ẹgbẹ́ alátakò kankan léyìí tó lè fẹ̀yìn ààrẹ gbolẹ̀ níbi ètò ìdìbò ọdún 2027. Ó nítorí wípé kí ni, ààrẹ ti mú ìlérí gbogbo tó ti ṣe sẹ́yìn ṣe, ó ti mú iṣẹ́ o níbi àwọn ìpolongo gbogbo eléyìí tí ààrẹ ṣe. Ó ní ààrẹ ti mú iṣẹ́. Ó ní ẹ wò ó, lórí àtúntò ètò ọrọ̀ ajé tí ààrẹ ṣe ní ọdún 2023 ní oṣù karùn-ún nígbà tí ààrẹ fẹ́ wọlé sí ẹnu iṣẹ́, ó ní ìjẹ́yìn ò rí wípé gbogbo ẹ̀ báyìí ni ààrẹ ti mú gbọ́, ààrẹ ti ṣe gbogbo ẹ̀ fínífíní. Ó ní ẹ wò ó, kò sí anybody, nobody, ẹnikẹ́ni tó lè fi ẹ̀yìn ààrẹ gbolẹ̀ níbi ètò ìdìbò ọdún 2027, torí wípé ààrẹ ti mú gbogbo ìlérí eléyìí tí wọ́n ṣe lásìkò ìpolongo wọn, ààrẹ ti mú ṣe o. Omokri ló sọ̀rọ̀ ọ̀hún léde. Ìwé ìròyìn Punch ló sì Punch síta, lọ́mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch tó kà dákẹ́hùn lèmi náà ti rí ìròyìn títí ọwọ́ mi yìí tó ń ṣàlàyé ní pẹ̀lẹ́kùtù ṣé ti gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, bàbá ti bu ọwọ́ lu ìyànsípò alága àti ọ̀gá àgbà fún àwọn àjọ tí yóò máa rí sí ìrìn àjò ilẹ̀ mímọ́ Hajj. Ẹni náà ni wọ́n pe orúkọ rẹ̀ ní Ambassador Ismail Abba Yusuf, gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch gẹ́gẹ́ bó ṣe tì í jáde. Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, bàbá ti fi orúkọ Ambassador Ismail Abba Yusuf sọwọ́ sí àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin àgbà. Ẹni náà tí àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin àgbà tí wọ́n bá ti yẹ orúkọ rẹ̀ wò, tí wọ́n sì yẹ gbogbo àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú lámẹ̀ńtọ́, tí wọ́n fi ojú lámẹ̀ńtọ́ tí wọ́n fi wò ó, ẹni náà ni yóò de alága fún àwọn àjọ alálàájì, gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch bó ṣe ń jábọ̀ rẹ̀. Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, bàbá fi ìwé ọ̀hún sọwọ́ sí àwọn ọmọlẹ́gbìmọ̀ asòfin ní àná, pàápàá jùlọ sí ààrẹ ilé ìgbìmọ̀ asòfin Godswill Akpabio. Nínú àtẹ̀jáde kan tí Báyọ̀ Ọ̀nànúgà tó fi sọwọ́, tí àtẹ̀jáde ọ̀hún tó sì di mímọ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, ní àtẹ̀jáde náà ló ti sọ wípé ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, bàbá fi ìwé yìí sọwọ́ sí yín kẹ́ ẹ fi fẹ́síkù, kẹ́ ẹ fi yẹ̀ ẹ́ wò, kẹ́ ẹ sì yẹ̀ ẹ́ wò fínífíní láti jẹ́ kí Ambassador Ismail Abba Yusuf kó de alága àwọn alálàájì ní orílẹ̀-èdè Nàìjíríà. Tẹ́ ẹ bá gbàgbé, Ẹni tó wà lórí ipò náà tẹ́lẹ̀, ìyẹn ọ̀jọ̀gbọ́n Abdullahi Usman, òun ni ó kọ ìwé fi ipò rẹ̀ kalẹ̀ ní ẹ̀yìn oṣù 14 tó ti di ipò náà mú, tí oríṣiríṣi ọ̀rọ̀ tó sì ń lọ nípa ẹni tó kọ̀wé fi ipò rẹ̀ kalẹ̀ yìí. Ṣe bí ayé bá parí fẹ́nìkan, a sì bẹ̀rẹ̀ fún ọmọ ẹlòmíì. Bó o bá ṣe nǹkan kan mọ́, àwọn ẹlòmíì yóò tún ṣe. Ẹ̀kọ́ ẹlẹ́kọ̀ òun ni ẹ̀gbá ẹlẹ́gbà, ẹ̀gbá ẹlẹ́gbà náà sì tún ní ẹ̀kọ́ ẹlẹ́kọ̀ o. Ìdí rèé o tí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tí wọ́n fi fi orúkọ ẹlòmíì ṣọwọ́ sí àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin ní ìbámu pẹ̀lú ìwé òfin orí 3 ẹsẹ̀ 2 ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà. Yusuf òun ni ó kẹ́kọ̀ọ́ gboyè lóríṣiríṣi ní orílẹ̀-èdè Nàìjíríà, tó sì tún lọ sí orílẹ̀-èdè Turkey láti kẹ́kọ̀ọ́ gboyè láàrin ọdún 2021 sí ọdún 2024, tó ti di oríṣiríṣi àwọn ipò mú, tí ààrẹ sì sọ wípé ó tó gbangba sùn lọ́gìnìtì tí àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin tí wọ́n bá ti bu wọ́lù. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀, ẹ lọ́mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch náà ni ìròyìn yìí wà, níbi tí ìjọba àpapọ̀ ti fohùn lédè wípé àwọn àgbẹ̀ tó tó 22,000, 22,000 farmers, ni wọ́n ó jẹ àǹfààní nínú ètò ẹ̀yáwó tí ò ní èlé nínú ìjọba àpapọ̀ láti pàṣẹ àwọn àjọ tí wọ́n pè ní the National Social Investment Program Agency ni wọ́n ti sọ wípé ó kéré tán àwọn àgbẹ̀ tó tó 22,000 wọ́n ní ni wọ́n yóò jẹ àǹfààní níbi ètò ẹ̀yáwó eléyìí tí ò ní èlé nínú lábẹ́ àwọn àgbẹ̀ tó wọ́n ní fún àwọn àgbẹ̀ tí ó jẹ́ pé wọ́n lò ó láti fi dáko lásìkò ọ̀gbẹlẹ̀ àti lásìkò òjò tí wọ́n pè ní Farmer Money. Àwọn àjọ yìí, ẹni tí í ṣe adarí wọn, the National Program Manager fún Government Enterprise and Empowerment Program lábẹ́ NSPA, Ọ̀gbẹ́ni Hamzat Baba, ló sọ wípé ètò yìí òun ni wọ́n fi lọ́lẹ̀ lábẹ́ ìrètí ọ̀tun tó ń pè ní GEEP 3.0 fún àwọn àgbẹ̀ tó ń pè ní Farmer Money Technical Working Group. Wọ́n ní àwọn àgbẹ̀ yìí tó wà nílùú Àbújá ni wọ́n ṣe ìpàdé ọ̀hún ní àná ọjọ́rú Wednesday. Bàbá ló ṣàpèjúwe ètò ẹ̀yáwó ọ̀hún gẹ́gẹ́ bí eléyìí tí ò ní ní owó èlé kankan nínú o. Wọ́n ní láti fi ran àwọn àgbẹ̀ lọ́wọ́ láti lè jẹ́ kí ètò ọ̀gbìn àti iṣẹ́ àgbẹ̀ kó túbọ̀ rinlẹ̀ fún gbogbo àwọn àgbẹ̀ wa ní orílẹ̀-èdè wa Nàìjíríà, tí wọ́n sì sọ̀rọ̀ wípé lábẹ́ ètò yìí tí wọ́n gbé kalẹ̀, wọ́n ní wọ́n ó ṣe ojú òpó wọn sílẹ̀ fún gbogbo àwọn àgbẹ̀ láti forúkọ sílẹ̀ láti lè yá owó ọ̀hún, tí wọ́n sì sọ wípé owó tí wọ́n yá yìí òun ló jẹ́ wípé kò ní ní èrè èlé kankan nínú. Àpapọ̀ owó tí wọ́n ní wọ́n máa jẹ́ ẹnìkọ̀ọ̀kan òun ní ₦300,000. Wọ́n ní tó sì jẹ́ pé wọ́n lò ó fún ètò ọ̀gbìn wọn káàkiri, tí wọ́n sì sọ wípé gbogbo àwọn àgbẹ̀ eléyìí tí wọ́n rọ́wọ́ họrí láwọn ìlú kéréje kéréje ibẹ̀ gan ni wọ́n mọ̀ sí gbé. Gẹ́gẹ́ bí ó ṣe sọ̀rọ̀ wọ́n ní free access loan tí wọ́n sọ yìí fún àwọn àgbẹ̀ tí wọ́n jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tó ń ṣiṣẹ́ àti àmì ìdánimọ̀ rẹ̀. Wọ́n ní àgbẹ̀ ọ̀hún ó sì gbọ́dọ̀ wà ní abẹ́ àwọn ẹgbẹ́ àgbẹ̀ láwọn ìjọba àbílẹ̀ gbogbo. Gẹ́gẹ́ bí bàbá ṣe sọ, wọ́n ní ètò yìí yóò kárí gbogbo àwọn ìjọba àbílẹ̀ eléyìí tó tó 774 káàkiri àwọn ìjọba àbílẹ̀ ní orílẹ̀-èdè wa Nàìjíríà ní gbogbo ìpínlẹ̀ ní àwọn agbọn. Wọ́n ní gbogbo ẹ̀ ní yóò sì dé ọ̀dọ̀ wọn, tó sì jẹ́ wípé àwọn àgbẹ̀ yìí ló jẹ́ pé wọ́n ní ẹ̀tọ́ láti máa gba owó tó tó 300,000, owó tí wọ́n yá wọn ni, ṣùgbọ́n kò ní èlé nínú, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, tí wọ́n sì ní gbogbo àgbẹ̀ eléyìí, àgbẹ̀ tó tó 22,000 ni wọ́n fẹ́ jẹ nínú àǹfààní eléyìí tí ìjọba ti gbé kalẹ̀ yìí, tí wọ́n sì ń sọ wípé gbogbo ènìyàn tó lórí tẹlẹ́mù ni wọ́n jẹ́ kíkiní ọ̀hún dọ́dọ̀ wọn o, kò ní jáwọn àgbò kan. Eléyìí ló wà lábẹ́ ètò ìrètí ọ̀tun eléyìí tí ààrẹ Bọ́lá Tinubu tó gbé kalẹ̀ láti lè jẹ́ kí ètò ọ̀gbìn kó túbọ̀ fẹsẹ̀ rinlẹ̀ ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ìròyìn pọ̀ nínú ìwé ìròyìn ọ̀hún o, ẹ̀yin wá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ lọ sínú ìwé ìròyìn Punch kẹlọ́mù kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Jẹ́ ká lọ sí ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà wa báyìí torí àkókò wa. Ìgbà tá a bá padà dé, a ó máa tẹ̀síwájú. Ìròyìn àjímọ́ná kì í tẹ́síbẹ̀ o, ó ń sun sápá wájú.
Yìnyín kẹ́ni ó lè ṣe mí. Àwọn àgbàbọ̀ wọn ní. Àríṣe láríkà àríkà ń sin ní bàbá ìrègùn. His Excellency Engineer Olúwaṣèyí ọmọ Mákindé ti ṣe bẹ́bẹ́. Pẹ̀lú àṣeyọrí Michael Adeniyi Kọ́lé Oṣó GRA ìlú Ṣakí. Àkọ́kọ́ irú ẹ̀ ní tìgbàlódé lẹ́yìn ti Ìbàdàn. The only new model GRA outside Ìbàdàn in Ọ̀yọ́ State. Ẹ wá gbọ́ o, kẹ́ni ó gbọ́ sọ fẹ́ni tí ó gbọ́. Pé tó bá dọjọ́ 13 oṣù kejì yìí, February 13, 2026, láago 8 òwúrọ̀. Ní àpérò òun ìfadúkìá gbogbo ẹni tó ti rà níbi ilẹ̀ yìí lé wọn lọ́wọ́. Presentation of the land certificate to the owners. Gbogbo ẹni tó bá wù láti nípín níbi ilẹ̀ yìí, òun náà á lè wá lọ́jọ́ náà. Tó tó tán. Michael Adéníyì Kọ́lé Oṣó GRA wà ládojúkọ Mark Poly, Òkè Ògùn, Ṣakí, Ọ̀yọ́ State. Lára àwọn èèyàn pàtàkì tá a retí lọ́jọ́ náà ni Honourable ní Adébísí, Commissioner for Trade and Investment. Àwọn lásojú ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́jọ́ náà. Pẹ̀lú alága ìjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn Ṣakí, Honourable Gbẹ̀ngà Ọlálẹ́yẹ Akínọlá, Ẹ̀dá Wọlé Ọládòkun, National President Ṣakí Parapọ̀, pẹ̀lú àwọn abẹ́sìnkáwọ́ wọn. Bàbá wa aláyélúwà Ọba Dr. Sọfíọ Khalid Oyeni Ọlábísí Ọ̀kẹ́rẹ́ ilẹ̀ Ṣakí ó sì máa wà ń kalẹ̀. Àǹfààní yìí wà fún gbogbo ọmọ Òkè Ògùn ni o. Kì í ṣe Ṣakí nìkan, ìwọ náà wá mú tiẹ̀ kó fi ṣeun rere.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Èyí ni láti sọ fún gbogbo àwọn tó ń tà àti tó ń ra kóró kaṣú wípé láti ìgbà yìí ná, kí wọ́n má wọ oko àbí ṣe okòòwò títà àbí rírà lásìkò yìí, nítorí pé ìkéde tó wá láti ìpínlẹ̀ Ọ̀yọ́ òun náà ni wípé kí wọ́n ṣèràróná fún ọjọ́ 3 gbáko, bẹ̀rẹ̀ láti ọjọ́ Friday títí tí yóò fi di ọjọ́ Sunday. Tó bá di ọjọ́ Monday, títà àti rírà yóò bẹ̀rẹ̀ padà. Ó wá ń ṣe é lófin wípé ẹni tí ọwọ́ bá tẹ̀ yóò fi mú kàtà òfin o, nítorí pé òfin yìí kìí ṣe láti ọwọ́ wa láti ṣe, bí kò ṣe láti ọ̀dọ̀ àwọn tó ń mójútó títà àti ríra kóró kaṣú ti ìpínlẹ̀ Ọ̀yọ́. Olùkéde, gbogbo ẹgbẹ́ oníkaṣú ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ń kéde.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Iléeṣẹ́ Solar King, wọ́n ń fi àsìkò yìí wọ́n fi ń tó gbogbo ènìyàn ìlú létí wípé àwọn ń gbé ẹ̀dínwó solar lọ sí ìlú Ìwéré-Ilé. Gbogbo ẹ̀yin ènìyàn wa ní ìlú Ìwéré-Ilé àti gbogbo agbègbè rẹ̀, ẹ múra kalẹ̀ kẹ́ ẹ sì jáde lọ́pọ̀ kú ọ̀yọ̀kú, kẹ́ ẹ wá ra ọ̀kan ọ̀jọ̀kan solar tí ó ti iléeṣẹ́ Solar King jáde. Oríṣiríṣi solar street light ni wọ́n ń kó bọ̀ wá sí ìlú Ìwéré-Ilé, solar fan, standing fan àti table fan èyí tó jẹ́ titi solar, solar bulb, àwọn oríṣiríṣi ọ̀kan ọ̀jọ̀kan iná abóòrùn ṣiṣẹ́ èyí tó jẹ́ wípé ó lè lo gílóòbù 10, gílóòbù 5, gílóòbù 6, gílóòbù 2 tí yóò sì mọ́lẹ̀ rokoṣo láti alẹ́ mọ́júmọ́. Owó àwọn nǹkan wọ̀nyí kò sì gúnpá o. Ẹ̀dínwó ó sì tún wà lórí gbogbo àwọn solar tó ń jáde ní iléeṣẹ́ Solar King tí wọ́n sì ń kó bọ̀ wá sí ìlú Ìwéré-Ilé. Ìfàlélẹ́ yìí, ìfà wọlé tọ̀ yín wẹ́rẹ́, ẹ̀yin ènìyàn wa ní ìlú Ìwéré-Ilé. Ẹni tí ìfà ò tọ́ sí ní pè ní haramu. Ẹ múra kalẹ̀ kẹ́ ẹ sì mówó lọ́wọ́. Owó ọ̀hún kì í ṣowó owó tó pọ̀ o, owó kékeré báyìí náà ni ẹ fi ra solar ńlá. Ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ iléeṣẹ́ Solar King òun ni 07062990691, 07062990691. Iléeṣẹ́ Solar King, wọ́n wà ní ẹ̀gbẹ́ Nasfat Hospital ní ìlú Òkè Òní Kúbe. Solar King ló sọ wípé iná títàn ó dìrọ̀rùn.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Ní orúkọ gbogbo ẹbí bàbá Baálẹ̀ Ṣùgbà Salaudeen Elékùrú, wọ́n fi àsìkò yìí kí gbogbo àwọn tí wọ́n wá síbi ìsìnkú bàbá wa Baálẹ̀ Ṣùgbà Salaudeen Elékùrú pẹ̀lú màmá Rabiat Ìyábọ̀dé Àbẹ̀kẹ́ àti àwọn ìyàwó wọn mẹ́tẹ̀ẹ̀ta, látòrí ìyá Nusirat Àṣàkẹ́, ìyá Munirat Títílayọ̀, ìyá Rabiat Àjíkẹ́ Apẹ̀nọ́là. Akí gbogbo àwọn tí wọ́n wá láti ilé Baálẹ̀ Màyá àti gbogbo ẹbí láti ilé Baálẹ̀ Ṣùgbà, àwọn ènìyàn láti ìlú Èkó, Ìṣẹ́milé, Ọ̀rẹ́, ilé Àbíolú, ìdílé màmá nílé Olúkòsì, ilé màmá láti ilé Àpènà, láti Ìlàjì Òkè. Akí gbogbo àwọn ẹbí wípé wọ́n kú ìnáwó nára. Gbogbo wa la ó gbẹ̀yìn arúgbó wa o, àmín. Olùkéde, gbogbo ọmọ bàbá Salaudeen Elékùrú Àjàó, Baálẹ̀ Ṣùgbà.
Ẹ̀yin ènìyàn ìlú, ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ Olúwa. Ship FM dàràbà ó digi àlọ́yè. Ọdún 2 rèé tá a ti ń gbóhùn sórí afẹ́fẹ́. Àyájọ́ ayẹyẹ ọdún 2 Ship FM lórí afẹ́fẹ́ pẹ̀lú àyájọ́ olólùfẹ́ tọdún yìí, àrà ọ̀tọ̀ ló bá dé o. Nítorí bí ẹ ṣe nífẹ̀ẹ́ wa, ẹ̀yin ará ìlú, àwa náà nífẹ̀ẹ́ yín. Ìdí rèé tí àwọn aláṣẹ Ship Holding lápapọ̀ tí wọ́n fi gbé ètò pàtàkì kan kalẹ̀. Ètò ọ̀hún ni yóò wáyé ní ọjọ́ 14 oṣù kejì ọdún 2026, ọjọ́ àyájọ́ olólùfẹ́, Gamdaf CBT Center, opposite Kajola Local Government Quarters ní ìlú Òkè-Ò ní ètò náà yóò ti wáyé láago 10 òwúrọ̀. Ètò àyẹ̀wò ọ̀fẹ́ ni wọ́n fi ṣíde pẹ̀lú ètò mìíràn fún ìgbáyégbádùn àwọn ará ìlú. Bàbá, màmá, ẹ wá fún ojú lóúnjẹ kẹ́ ẹ mọ̀fẹ́ pẹ̀lú olólùfẹ́ yín níbi ètò ayẹyẹ ọdún 2 Ship FM lórí afẹ́fẹ́ àṣepapọ̀ pẹ̀lú àyájọ́ ọjọ́ olólùfẹ́. Ẹ máa bọ̀ wá kájọ fi ìdùnnú hàn síra wa. Àgbàlagbà lápè, a ò pọmọ kékeré. Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Iléeṣẹ́ Ralac Ventures wọ́n ń lo àsìkò yìí láti fi tó gbogbo ènìyàn ìlú létí, pàápàá jùlọ ẹ̀yin ènìyàn wa ní ìlú Òkè O àti agbègbè rẹ̀, wípé ilẹ̀kùn iléeṣẹ́ àwọn ó sì ṣe kalẹ̀ gbayawo báyìí fún gbogbo àwọn ènìyàn tí wọ́n bá fẹ́ lo máṣíìnì ìgbàlódé. Máṣíìnì yìí òun ni àwọn ènìyàn ni wọ́n ti ń lò tí ó sì ń bá wọn na kàṣin apá, kàṣin ẹsẹ̀, àgbọ̀nrọ̀ ẹ̀yìn kó máa faniṣo tàbí kí àyè kan kó máa fẹ́ di bí ìṣòro nínú àgọ́ ara ẹni. Wọ́n ní ẹ má ṣe mí ní, ẹ má mọ́só, ẹ má má jàyé, ẹ wá lo máṣíìnì ìgbàlódé yìí kó bá yín wá ojútùú àti ọ̀nà àbáyọ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀kan ọ̀jọ̀kan ìṣòro tó ń bá yín fínra nínú àgọ́ ara yín. Iléeṣẹ́ Ralac Ventures wọ́n wà ní ìlú Òkè O, ní ilé bàbá Akíntọ́lá ọlọ́pàá, lẹ́gbẹ̀ẹ́ gáràjì ìlú Ìṣẹ́yìn yìí tó wà ní àdúgbò Lèlè ní ìlú Òkè O. Bẹ́ẹ̀ ni oògùn sì wà fún títà fún gbogbo àwọn ènìyàn tí wọ́n bá fẹ́ jẹ́ alágbàtà. Èrè gọbọi ló wà lórí rẹ̀. Àwọn tí wọ́n bá fẹ́ lo oògùn tí wọ́n fẹ́ rà ní iléeṣẹ́ Ralac Ventures, ẹ lè wá kẹ́yìn náà kẹ́ ẹ wá rà á. Olú iléeṣẹ́ Ralac Ventures ó wà ní ìlú Ìṣẹ́yìn ní ìyànà Òkè Ayọ̀ ní ojú bàbá. Bẹ́ẹ̀ ni ẹ̀ka iléeṣẹ́ wọn títí ìlú Òkè Ò ó wà ní ilé bàbá Akíntọ́lá ọlọ́pàá. Ẹ̀ka iléeṣẹ́ wọn míì wà ní ìlú Àgọ́ Ààrẹ ní ẹ̀gbẹ́ gáràjì ìlú Àgọ́ Ààrẹ. Gbogbo ẹ̀yin ènìyàn wa ní ìlú Ìwéré Ilé, ẹ máa lọ sí ọ̀dọ̀ Akin Taylor ní ìlú Ìwéré. Ní ìlú Ìjìó, ẹ máa lọ sí ọ̀dọ̀ Bọ́sẹ̀ ọmọ bàbá Bọ́sẹ̀, kẹ́ ẹ máa lọ kó ọ̀kan ọ̀jọ̀kan oògùn tó ń jáde nílé iṣẹ́ Ralac Ventures. Ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ wọn ni 09027249106, 09027249106 tàbí 09063822370. Àìsàn tàbí àrùn kò ní fi àgọ́ ara wa ṣe ibùgbé o.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Èyí ni láti pe gbogbo ènìyàn síbi ayẹyẹ ìjáwé oyè ti Baálẹ̀ Ayédè nílùú Ìgànná, eléyìí tí yóò wáyé lónìí òde yìí. Baálẹ̀ Ayédè ọ̀hún òun náà ni High Chief Oyèwùmí Oyèbánjí Yakub, fún ayẹyẹ ìjáwé oyè wọn eléyìí tí yóò wáyé lónìí, ọjọ́ 12 oṣù kejì ọdún 2026. Àwa ń gbà á ládùúrà wípé ara líle pẹ̀lú àlàáfíà òun lẹ́ ò fi lo oyè ọ̀hún. Olùkéde, gbogbo àwọn ọmọ ẹgbẹ́ M7 lábẹ́ gọ́vnà ẹgbẹ́ Prince Lukman Rahim Bayetigba àti vice governor Ọ̀gbẹ́ni Ọláònípẹ̀kun Gavar ló ń kéde.
Ẹ bá ń palẹ̀ mọ́ fàlejò tó fẹ́ wọlé, tó bá ń bọ̀ wá bí kó máa wọlé, tó bá wọlé tán bí kó máa jáde ní mọ́rí àbá àbíkàyà Ramadan.
Salamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Ramadan Kareem.
Alhamdulillah, ya ayyuhal lazina amanu kutiba alaykum siyam kama kutiba alal lazina min qablikum la'allakum tattaqun.
Èyí ni iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ Ship 89.1 FM ṣé ń kí gbogbo wa kú àmójúbà oṣù ìkẹ́, oṣù ìgẹ̀, oṣù uẹ̀ṣẹ̀ uẹ̀ṣẹ̀, ọba nínú àwọn oṣù káàbọ̀ máa wọlé. Oríṣiríṣi ètò láti ṣe àlàkalẹ̀ rẹ̀ ní iléeṣẹ́ Ship 89.1 FM, Ìrun pípé, ẹ kú iṣẹ́ olóore, ẹ kú iṣẹ́ ládá, ẹ kú òǹgbẹ, ẹ dìde, ẹ mú sàárì jẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú oṣù Ramadan yìí láti lè wá ojú Ọlọ́run Ọba àlá. Ẹnáwó kékeré kẹgbà ládá ńlá lọ́dọ̀ Ọlọ́run Ọba ṣẹ̀dá ayé. Fún ìbéèrè àti àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà wa sórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ 07047700063. Ramadan Kareem.
Allahu Akbar.
Ẹ bá ń palẹ̀ mọ́ fàlejò tó fẹ́ wọlé, tó bá ń bọ̀ wá bí kó máa wọlé, tó bá wọlé tán bí kó máa jáde ní mọ́rí àbá àbíkàyà Ramadan.
Ẹ káàbọ̀ padà láti ojú ọjà. Ìròyìn wa kò tán síbẹ̀, ó ń sún sápá wájú lórí ìgbésẹ̀ láti dá gbogbo àwọn iléeṣẹ́ tó ń pọn ọtí fònàgàò àti àwọn tí wọ́n mú láti fi òfin dè wọ́n láti dá wọn lọ́wọ́ kọ́. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti pa á láṣẹ báyìí fún àwọn àjọ tó ń rí sí ohun jíjẹ àti ohun mímu ní orílẹ̀-èdè yìí, NAFDAC, wípé kí wọ́n ó síra róná o tí àwọn yóò fi ṣe ìwádìí àti àwọn nǹkan tó yẹ. Ìwé ìròyìn Punch ni ó Punch ìròyìn ọ̀hún jáde. Ìjọba àpapọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti pa á láṣẹ báyìí fún àwọn àjọ National Agency for Food and Drug Administration and Control wípé o kí wọ́n ó síra róná báyìí, kí wọ́n ó sì ṣe gààyà díẹ̀ ná lórí fífi àgádágodo bàǹtì ti àwọn iléeṣẹ́ tí wọ́n ti ń pọn ọtí fònàgàò fìdígbòge tẹ́ni ní àná àti máwo títì tí ó ti di ìròyìn láti bí oṣù mélòó kan sẹ́yìn wípé àwọn àjọ náà wọ́n fẹ́ ti àwọn iléeṣẹ́ ọ̀hún pa tí wọ́n sì fi òfin de mímu àwọn ọtí ọ̀hún. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìkìlọ̀ tí ìjọba àpapọ̀ tí wọ́n fi léde, wọ́n sọ wípé kí wọ́n ó síra ró díẹ̀ náà, kí wọ́n sì má tí ì ṣe ìgbésẹ̀ kankan lórí títí àwọn iléeṣẹ́ yìí pa títí àwọn yóò fi ṣe ìwádìí tó lọ́ọ̀rìn àti àwọn nǹkan tó yẹ. Àtẹ̀jáde náà ló jáde lánàá ní ìlú Àbújá láti ọwọ́ akọ̀wé àgbà fún ìjọba àpapọ̀, nígbà tí àwọn tí ọ̀rọ̀ kàn tí wọ́n fẹjú sí ọ̀rọ̀ náà tí wọ́n sì dá sí lórí tí fífi àgádágodo ti àwọn iléeṣẹ́ tí wọ́n ti ń pọn tí yìí. Wọ́n sọ wípé kí wọ́n sì ṣe gàyà díẹ̀ ná, àwọn yóò yan àwọn ìgbìmọ̀ àti àwọn alẹ́nulọ́rọ̀ tí wọ́n ó ṣe ìwádìí tí wọ́n ó sì wò ó bó ṣe tó àti bó ṣe yẹ. Ìwé ìròyìn Punch ni ó Punch ìròyìn ọ̀hún, ẹ lọ́mú kẹyẹ̀ wò níbẹ̀.
Alága fún àjọ INEC Àmúpìtàn ló mà ti sọ̀rọ̀ dánilójú pé ètò ààbò yóò fẹsẹ̀ rinlẹ̀ lásìkò tí ètò ìdìbò yóò máa wáyé. Ẹni tí í ṣe alága fún àwọn àjọ INEC, àwọn àjọ tó ń rí sí ètò ìdìbò ní orílẹ̀-èdè wa Nàìjíríà, àti àwọn ìgbìmọ̀ tó ń rí sí àlàáfíà NPC ni wọ́n ti sọ̀rọ̀, wọ́n sì ti jọ fọwọ́sowọ́pọ̀ láti jẹ́ kí ètò ààbò kó fẹsẹ̀ rinlẹ̀ ṣáájú àwọn ètò ìdìbò gbogbo àti láwọn àsìkò ètò ìdìbò gbogbo, pàápàá níbi ètò ìdìbò eléyìí tí ó wáyé ní olúìlú lẹ́wà Àbújá, ètò ìdìbò Area Council election tí wọ́n ti pìyàmọ́. Gẹ́gẹ́ bí ẹni tí ṣe Àmúpìtàn bó ṣe fi ọ̀rọ̀ ọ̀hún léde tó sì sọ di mímọ̀ ní àná ọjọ́rú Wednesday, ọjọ́ 11 oṣù kejì ọdún 2026. Níbẹ̀ ni ó ti sọ̀rọ̀ wò ní olú iléeṣẹ́ wọn tí ó wà nílùú Àbújá, nígbà tí àwọn ọmọ ẹgbẹ́ alálàáfíà tí wọ́n ṣe àbẹ̀wò sí alága fún àwọn àjọ INEC, ọ̀jọ̀gbọ́n Àmúpìtàn. Níbẹ̀ ni wọ́n ti sọ̀rọ̀ tí wọ́n sì ti sọ̀rọ̀ lójúnà láti rí i dájú pé ètò ààbò fẹsẹ̀ nílẹ̀ ṣáájú ètò ìdìbò eléyìí tí wọ́n ti pìyàmọ́ wípé yóò wáyé ní olú ìlú ilẹ̀ wa Àbújá. Níbẹ̀ ni Àmúpìtàn tó ti ń sọ̀rọ̀ tó sì sọ wípé níbi nǹkan bíi ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn, àwọn alẹ́nulọ́rọ̀ àti àwọn eléṣọ́ aláàbò, àwọn olóṣèlú, àwọn òṣìṣẹ́ agbègbè àti àwọn oníròyìn, wọ́n ní gbogbo àwọn ti jọ ṣe ìpàdé pọ̀ o, àwọn sì ti panupọ̀ sórí ètò ìdìbò tí ó wáyé ní olú ìlú ilẹ̀ wa Àbújá láti lè jẹ́ kí gbogbo ẹ̀ lọ ní ìrọwọ́rọsẹ̀, tó sì jẹ́ wípé àwọn eléṣọ́ aláàbò wọn ó ṣiṣẹ́ wọn bó ti tọ́ àti bó ti yẹ. Ó ṣe àtẹnumọ́ wípé kódà ju ètò ìdìbò eléyìí tí ó wáyé ní ọdún 2026 lọ àti ọdún 2027, wọ́n ní ètò ààbò yóò fẹsẹ̀ rinlẹ̀, yóò sì jẹ́ wípé ètò ààbò òun kò ní jẹ́ eléyìí tí ó máa ṣe ségesège. Nígbà tí alága fún àwọn àjọ INEC ọ̀hún tó tẹ̀ wájú nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní ní ìgbáradì fún ètò ìdìbò gbogbogbò ọdún 2027, alága ọ̀hún sọ wípé ojúṣe àwọn òun ní láti rí wípé àlàáfíà Àti ààbò tó péye ó wà láwọn àsìkò yìí. Ó ní àwọn ti jọ fọwọ́sowọ́pọ̀, àwọn ti jọ ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn tó tọ́ àti àwọn tó yẹ láti rí wípé agbègbè eléyìí tí ààbò wà ó wà láti dìbò fún gbogbo àwọn olùbò tó bá fẹ́ jáde dìbò. Ẹni tí ṣe alága àwọn INEC yìí ló wá gbóríyìn fún àwọn àjọ eléyìí tó ń rí sí àlàáfíà. Ó ní gẹ́gẹ́ bí wọ́n ṣe gbé àwọn ètò kalẹ̀ fún ètò ìdìbò yìí láti lè jẹ́ kí àlàáfíà kó wà. Ó wá ti tẹ̀ wájú, Àmúpìtàn ló wá sọ̀rọ̀ wípé ẹ wò ó, ètò ààbò ó ti fẹsẹ̀ rinlẹ̀ báyìí, tí wọ́n sì ti sọ̀rọ̀, wọ́n ti bá àwọn iléeṣẹ́ ọlọ́pàá sọ̀rọ̀, àwọn àjọ EFCC, àwọn àjọ ICPC, wọ́n ní gbogbo wọn báyìí ni wọ́n wà nílẹ̀ pẹ́sẹ́ o lásìkò tí ètò ìdìbò tó bá ń lọ ní olú ìlú ilẹ̀ wa Àbújá, tó sì jẹ́ wípé bí ó ṣe rí káàkiri orílẹ̀-èdè nù lásìkò tí wọ́n bá di ìbò gbogbogbò. Ó tún sọ̀rọ̀ dánilójú wípé bí wọ́n bá ti di ti olú ìlú ilẹ̀ wa Àbújá tán, wọ́n ní ètò ìdìbò sí ipò gómìnà tí ó wáyé ní ìpínlẹ̀ Èkìtì àti ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n ní ẹ wò ó, àwọn eléṣọ́ aláàbò gan ti wà ńlẹ̀ tipa fún ìyẹn náà kó tó di ètò ìdìbò gbogbogbò ọdún 2027. Ẹni tí ṣe Àmúpìtàn, alága àwọn àjọ INEC, ló wá ti sọ̀rọ̀ tó sì ń sọ wípé ètò ààbò, ó ní ó ti wà ńlẹ̀ pẹ́sẹ́ báyìí, tí àwọn sì ti ṣèpàdé pọ̀ pẹ̀lú gbogbo àwọn eléṣọ́ aláàbò gbogbo láti lè jẹ́ kí àlàáfíà kó jọba ní ọjọ́ ìdìbò tí wọ́n bá dìbò ọ̀hún. Ẹ̀yin fẹ́ ṣèrè, lọ sínú ìwé ìròyìn Daily Post tó jáde fún tàárọ̀ yìí, kẹlẹ́mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí ló ti jáde wá o. Iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Ghana ni wọ́n ti fi páńpẹ́ ọba mú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà 12 kan o, tó jẹ́ wípé wọ́n jẹ́ olówó nàbì. Bẹ́ẹ̀ ni wọ́n tún fi páńpẹ́ ọba mú ọmọ orílẹ̀-èdè Ghana kan, ó jẹ́ 13, pẹ̀lú àwọn ẹni tó kọ́lé, ìyẹn landlord méjì, àpapọ̀ wọn ó sì jẹ́ 15. Iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Ghana ni wọ́n ti fi gbòòrò òfin gbé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà 12 kan tó jẹ́ wípé wọ́n ń ṣe iṣẹ́ olóṣó olówó nàbì. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch gẹ́gẹ́ bí ó ṣe fi léde, wọ́n fi páńpẹ́ ọba mú wọn látàrí bí ẹnìkan tí wọ́n mú láti orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n sì bá a dámọ̀ràn wípé àwọn ti pèsè iṣẹ́ kalẹ̀ fún ní orílẹ̀-èdè Ghana kó wá ṣiṣẹ́ tí yóò sì máa rí owó tí iye rẹ̀ tó 400 owó orílẹ̀-èdè Ghana ní ojoojúmọ́. Obìnrin náà ni wọ́n pe orúkọ rẹ̀ ní Stella Godwill. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní nígbà tí òun dé orílẹ̀-èdè Ghana ni òun bá rí i wípé gbogbo ìgbà ni wọ́n ń gbó òun mọ́lẹ̀, wọn ò pèsè iṣẹ́ kankan fún òun o, bí kì í ṣe wípé iṣẹ́ kí kóun máa ṣe òwò nàbì, kí wọ́n máa wọlé, kí wọ́n máa jáde ní gbogbo ìgbà, òun ni wọ́n pèsè kalẹ̀ fún òun. Ó sì fi ẹ̀sùn kan arábìnrin kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Simon Monday Christabella. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní obìnrin yìí ni àwọn jọ sọ̀rọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà kó tó di wípé ó ní kí òun ó wá sí orílẹ̀-èdè Ghana. Ní ẹni náà ló bá mú orí lọ sí iléeṣẹ́ ọlọ́pàá wípé àà, kì í ṣe iṣẹ́ tá a jọ dárọ̀ pin rèé, èmi ò lè ṣe eléyìí o. Iléeṣẹ́ ọlọ́pàá wọ́n lọ sí ibi ilé tí wọ́n ti ń ṣe òwò nàbì yìí, wọ́n fi páńpẹ́ ọba mú àwọn tí wọ́n kọ́lé, tí wọ́n fi ilé wọn kalẹ̀ láti máa ṣe òwò nàbì níbẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà 12 ni wọ́n fi páńpẹ́ ọba mú pẹ̀lú ọmọ orílẹ̀-èdè Ghana kan. Wọ́n ti wà ní akóló àwọn ọlọ́pàá báyìí tí iṣẹ́ ìwádìí ń lọ lọ́wọ́lọ́wọ́. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀, ẹ lọ́ọ́ mú kẹyẹ̀ wò níbẹ̀.
Daily Post náà ló post eléyìí níbi tí ẹni tí í ṣe àlùfáà ìjọ Kátólíìkì kan ní ìpínlẹ̀ Kaduna, wọ́n ti figbe ta. Wọ́n ní àwọn bandits ti jí àwọn katikísì wa gbé o, àwọn aláboyún àti àwọn ènìyàn tó tó 30 níye. Àwọn olórí àlùfáà ní ìjọ St Joseph Catholic Church, Kadako Local Government Area ní ìpínlẹ̀ Kaduna, Reverend Father Linus Matthew Bobai ni ó ti sọ wípé àwọn bandits ni wọ́n ya wọ agbègbè ọ̀hún, wọ́n ní wọ́n sì jí katikísì gbé àti olóyún kan àti àwọn ènìyàn tó tó 30 mìíràn.
Gẹ́gẹ́ bí katikísì ọ̀hún ṣe sọ ní ọjọ́rú Wednesday lásìkò tí àwọn oníròyìn gà sí lẹ́nu pé bàbá bó ló ṣe jẹ́ lójú òpó amóhùnmáwòrán Arise TV, níbẹ̀ ló ti sọ wípé wọ́n ya wọ agbègbè wọn tí wọ́n sì kó àwọn ènìyàn lọ. Wọ́n ní jìnnìjìnnì ti bolẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn sì ti sá àsálà fún ẹ̀mí rẹ̀. Wọ́n ní báwọn ṣe wà yìí nínú agbègbè ọ̀hún, wọ́n ní àwọn táwọn kùn báyìí bóyá làwọn fi tó 40, 40. Wọ́n nítorí bíi ìdá 98 àwọn ọmọ olùgbé agbègbè ọ̀hún, wọ́n ní wọ́n mà ti fẹsẹ̀ fẹ́ ẹ̀ nígbà tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀, wípé àwọn táwọn dòyìí gan, àwọn táwọn jẹ́ àlùfáà làwọn tún rọ àwọn kọ̀ọ̀kan láàrin àwọn pé ẹ wò ó, ẹ jẹ́ dúró ká wo ibi tí gbogbo ẹ̀ yọrí sí. Wọ́n ní náà ló jẹ́ káwọn èèyàn dúró. Kódà ọ̀pọ̀lọpọ̀ ti fẹ́rẹ́ fẹ́ wọ́n ti lọ nígbà tí wọ́n ti ń jí àwọn ènìyàn ní ìpínlẹ̀ Kaduna ọ̀hún. Ẹni tí í ṣe àlùfáà ìjọ Àgùdà ọ̀hún ló wá sọ̀rọ̀, ó ní ẹ dákun, ẹ gbà wá o, ẹ̀yin ìjọba, ẹ bá wa wá nǹkan ṣe sí i, wọ́n máa ń kó àwọn èèyàn wa lọ ní kò sí ìfọ̀kànbalẹ̀. Wọ́n ní ẹ wò ó, àwọn táwọn wà ń bẹ̀ gan inú fo àyàfo làwọn fi ń gbé agbègbè ọ̀hún. Kí Ọlọ́run ọba kó ṣàánú wa, kó sì jẹ́ kí gbogbo àwọn tí wọ́n ti jí gbé lọ yìí kí wọ́n gba ìtúsílẹ̀ wọn padà. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ síta, lọ́mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Ní báyìí, a ó ṣe ojú òpó kalẹ̀, a sì ti ṣí ojú òpó ọ̀hún kalẹ̀ kẹ́ ẹ bá wa dá sí ọ̀kan ọ̀jọ̀kan ìròyìn èyí tí a ti mú wá sí etí ìgbọ̀nyín. Ìròyìn tá a kà òun ni kẹ́ ẹ dá sí, àfìyọ́nú Ọlọ́run bẹ̀yìn. 07047700064 lójú òpó tí ẹ fi bá wa dá sí, 07047700064, 07047700064. Hello, 07047700064, 07047700064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí yìí tẹ́ fi bá wa dá sí ìròyìn tí a ti kà sí yín létí. Ká má jẹ oyè aládàánìkànjẹ ànìkànjọpọ́n. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ̀lú, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Abẹ́rẹ́ tó yẹ gúnṣẹ́.
Mr. Oríyọmí, ẹ káàárọ̀.
Ìtura Olúwa ọmọdé ní ìṣàlànà gbà ní ṣe lásán o. Yes. Mo kí bàbá Tinubu lórí gbogbo làkàkà ọ Nàìjíríà, Ọlọ́run ní júrẹ̀ wọn lórí ìyàyà àwọn ẹgbẹ́. Tó àwọn àgbẹ̀ tí wọ́n bá yá lówó ìmọ̀ fi ṣiṣẹ́ àgbẹ̀ tó ń jẹ́lẹ̀ tó bọ̀ ní Nàìjíríà kó dáa. Tó mo á bẹ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nígbà tá aláwẹ̀ ń bọ̀ àmúra táà tún wá ń jíyàn gbé táà ṣe gbogbo ẹ̀, ṣé àwẹ̀ wá dé àmúra yìí wọ̀ lọ́wọ́ àwọn èèyàn náà sáà mẹ́ẹ̀dì kìíní à tí bàbá ọba yájú sí ẹ̀ náà o. Ètò ààbò kó múlẹ̀ ní Nàìjíríà, Ọlọ́run ní jọba jẹun iléeṣẹ́ yóò wá ní jóná orí ọ̀fẹ́ tẹ fún wa tá lóyìí èyí tó jù bẹ́ẹ̀ lọ́wọ́ lọ́dọ̀ Ọlọ́run yóò bá fún yìí ọlọ́lá haúlá wàlá kùwàtà ilá abilá ni ẹgbẹ́.
07047700064, 07047700064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí. Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Ẹ ní ṣíṣe lágbára Ọlọ́run o.
Àmín o.
Ẹ ní ṣíṣòye kàlágbára Ọlọ́run o.
Àmín o. Orúkọ yín sà?
Ọlọ́run aláàánú wà pẹ̀lú. Orúkọ mi ni Olóyè Àjàlẹ́mú láti Ògùn State, Ayétòrò.
À ń gbọ́ yín sà.
Yé wa ṣe rí ọ̀rọ̀ tí ẹjọ́ kọ́ sọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ àgbẹ̀ yẹn, ṣe rí bàbá wa Tinubu ṣé mélòó ló fẹ́ fojú tó ẹ́? Wọ́n ti kó fún àwọn kọmíṣánná, àwọn kìnnì kan, mínísítà, wọ́n ṣe kankan, wọ́n dà sínú àpò wọn ni. Kí wọ́n jọ ọ́, kí wọ́n jọ ọ́. Bàbá yẹn ń gbìyànjú o. Ọlọ́run á dẹ̀ ràn wọ́n lọ́wọ́ o.
Àmín, ẹ ṣé o.
Náà tẹ́ ṣe kàròyìn yẹn ní síkà o.
Àmín, ẹ ṣé o, ẹ ṣé o.
Ó dàbọ̀ o.
Ẹ ṣé bàbá. 07047700064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí yìí, 07047700064 lójú òpó. Hello, ẹ káàárọ̀ o.
Hello, Elémùrè láti kọ́ mú.
Láti ló kọ̀ mu, ẹ káàárọ̀ sà.
Ẹ tó ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àwọn agbẹnipa yìí, kọ́lọ́run ṣàánú wa ni o. Ó dín pọ̀ jù. Káwọn olórí wa kọ́ dákun, kọ́ bá fi kọ́ bá fọyín wí, kọ́ fọyín gbé ẹ dákun ẹ̀ torí Ọlọ́run. Àti ń tán, àti ń para wa bí ẹran láì ṣe màálù, láì ṣe ìgalà. Ẹ dákun ẹ̀ torí Ọlọ́run. Ìtùnú ẹ̀sìnkú ojú ẹ̀kú àmójúlọ́nà. Àwọn náà ń bọ̀ wá jẹ́rẹ́sì o, tẹ́ bá ti ṣe kàn mí mọ́ ọ́.
Kò sí ìyọnu, ẹ ṣeun sà. 070477000. Ìwọ náà wọ́n bá wí àwọn ọmọ ní.
Èmi ò mọ̀.
Wọ́n làwọn fẹ́ jẹ ráìsì.
Àwọn abẹ́rẹ́ ò tí ì máa ń wá ọkọ̀ ìlú wọn làwọn ti pè náà.
Sóun wọkọ ni.
Ìlú wo ló làwọn ti pè?
Dúró, dúró, dúró.
Ṣe sùúrù, ó ní ohun tí mo fẹ́ fàyọ jàre. Ìlú wo ló làwọn ti pè?
Ẹni ìlú.
Ìpínlẹ̀ Ògùn kọ́ ni.
Ah, ah. Ìlú yòówù tí wọ́n bá ti pè sóun wọkọ̀.
Ń wá o.
Tó ẹ̀yin aráalé, ìtura ń wọkọ̀ o. Ó lóun wọ kí n sọ pé ó lóun wọkọ̀ o.
Mo ti sọ fún òbí òkè ọba wa lórí ìrírí olólùfẹ́.
Ìtura ó lóun wọkọ̀ o, gbọ̀ngàn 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 gbọ̀ngàn.
Mo ti sọ fún òbí òkè ọba wa lórí ìrírí olólùfẹ́.
Hello, ẹ káàárọ̀ o.
Hello.
Àgbẹ̀rẹ̀ kéré.
Ẹ káàárọ̀ o.
Yàrá sà.
Àdúpẹ́.
Àti ìtọ́lọ́lọ́wà.
Yes sir, ẹ káàárọ̀.
Ẹ̀kúṣẹ́ o.
Ẹ bá wa ṣe pápápá.
Làkàyà yóò níjọba o.
Àmín o.
Lọ́lẹ̀ ọmọ ìpàkí látàjọ́ àwáyé mi.
À ń gbọ́ yín sà.
Ẹ rí lórí ìròyìn tẹ̀ ká wọn. Àwọn tí wọ́n ń lọ sí Ghana láti lọ ṣiṣẹ́. Èyí ni wọ́n máa kọ́ àwọn obìnrin tó ń wá iṣẹ́ lọ ní ẹ̀kọ́. Nítorí pé àìmọye ẹni míì tí ó pè kí wọ́n wá ṣiṣẹ́, àwọn bá wọn ríṣẹ́ tó jẹ́ pé wọn ò ní mọ kókó iṣẹ́ tí wọ́n lọ ń ṣe ní travel. Wọ́n máa lọ ṣiṣẹ́, wọ́n máa lọ ṣiṣẹ́ náà ni wọ́n máa sọ fún wọn, wá ṣiṣẹ́, wá ṣiṣẹ́, ẹ̀yin iṣẹ́ tẹ́ ń lọ ń ṣe lọ ẹ̀ mọ̀. Àwọn mímọ̀ tó yẹ pé iṣẹ́ gẹ́rígẹ́rí gọ́ràngọ́ràn náà wọ́n ń ṣe lọ́hùn, wọ́n ti pé wá ṣiṣẹ́ ẹ̀ ní mọ kókó iṣẹ́ tẹ́ ń lọ ń ṣe. Èyí ó pè àwọn obìnrin ṣàkíyèsí àtọkùnrin jẹ téèyàn bá mọ kókó iṣẹ́ téèyàn lọ ń ṣe ní travel, kéèyàn máa lọ travel tó bá jẹ́ pé wọ́n lọ ń pààyàn náà ni tí wọ́n sì lọ náà nu lọ́nà jẹ́ Nàìjíríà ó bàjẹ́ o.
Àmín o.
Ànífẹ́ mara wa wéwu o.
Àmín o. Ẹ ṣé o, ẹ ṣé o. A ní láǹfààní láti gbé ìpè kankan mọ́ báyìí. A ní iṣẹ́ tí a fẹ́ jẹ́ lẹ́yìn ìròyìn yìí. À ń kí gbogbo etí tó ń gbọ́ wa wípé ẹ kú ìdarapọ̀ mọ́ wa láàárọ̀ yìí. Láṣẹ Èdùmàrè, a máa rí ire bára wa ṣe o. Ẹ kú kalẹ̀. Ìròyìn wa àti ètò wa kì í tán o, ó sì ń sún sápá wájú. Ẹ̀yin ènìyàn ìlú, ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ Olúwa. Sí pẹpẹ mú dàràbà ó digi àlọ́yè. Ọdún 2 rèé tá a ti ń gbóhùn sórí afẹ́fẹ́. Àyájọ́ ayẹyẹ ọdún 2 sí FM lórí afẹ́fẹ́ pẹ̀lú àyájọ́ olólùfẹ́ tọdún yìí, àrà ọ̀tọ̀ ló bá dé o. Nítorí bí ẹ ṣe nífẹ̀ẹ́ wa, ẹ̀yin ará ìlú, àwa náà nífẹ̀ẹ́ yín. Ìdí rèé tí àwọn aláṣẹ Ship Holding lápapọ̀ tí wọ́n fi gbé ètò pàtàkì kan kalẹ̀. Ètò ọ̀hún ni yóò wáyé ní ọjọ́ 14 oṣù kejì ọdún 2026, ọjọ́ àyájọ́ olólùfẹ́, Gamdaf CBT Center, opposite Kajola Local Government Quarters ní ìlú Òkè O ní ètò náà yóò ti wáyé láago 10 òwúrọ̀. Ètò àyẹ̀wò ọ̀fẹ́ ni wọ́n fi ṣíde pẹ̀lú ètò mìíràn fún ìgbáyégbádùn àwọn ará ìlú. Bàbá, màmá, ẹ wá fún ojú lóúnjẹ kẹ́ ẹ mọ̀fẹ́ pẹ̀lú olólùfẹ́ yín níbi ètò ayẹyẹ ọdún 2 sí FM lórí afẹ́fẹ́ àṣepapọ̀ pẹ̀lú àyájọ́ ọjọ́ olólùfẹ́. Ẹ máa bọ̀ wá kájọ fi ìdùnnú hàn síra wa. Àgbàlagbà lápè, a ò pọmọ kékeré.
Ẹ bá ń palẹ̀ mọ́ fàlejò tó fẹ́ wọlé, tó bá ń bọ̀ wá bí kó máa wọlé, tó bá wọlé tán bí kó máa jáde ní mọ́rí àbá àbíkàyà Ramadan.
Salamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Ramadan Kareem.
Alhamdulillah. Ya ayyuhal lazina amanu kutiba alaykum siyam kama kutiba alal lazina min qablikum la'allakum tattaqun.
Èyí ni iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ Ship 89.1 FM ṣé ń kí gbogbo wa kú àmójúbà oṣù ìkẹ́, oṣù ìgẹ̀, oṣù uẹ̀ṣẹ̀ uẹ̀ṣẹ̀, ọba nínú àwọn oṣù káàbọ̀ máa wọlé. Oríṣiríṣi ètò láti ṣe àlàkalẹ̀ rẹ̀ ní iléeṣẹ́ Ship 89.1 FM, bíi ìrun pípé, ẹkú iṣẹ́ olóore, ẹkú iṣẹ́ ládá, ẹkú òǹgbẹ, ẹ̀dìdì ẹmúsàárì jẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú oṣù.
Extra Bitters Marathon.
Marathon Extra Bitters. Iná gorí ilé fẹ́jú kẹ̀kẹ́ àpáta para ẹ̀kọ́ ọkọ̀ àrùn. Kò síbi tá ìsàn lè sá sí lágọ̀ọ́ ara. Marathon Extra Bitters. Ìní ẹgbẹ́lura. Kára ó padà bọ̀ sípò. Àtọ̀tún àtòsí. Marathon Extra Bitters ni wọ́n ń béèrè fún. Oògùn ìbílẹ̀ tá a fi wí àtẹ̀gbò pọ́nbélé gbé kalẹ̀. Ọkùnrin lè lo, obìnrin náà lè lo Marathon Extra Bitters. Fún onírúurú ohun tó bá ń ṣe ní lágọ̀ọ́ ara. Ọ̀nà táwọn gbà ló ló ní yàtọ̀. Marathon Extra Bitters. Ilé-iṣẹ́
Khalifa Herbal Therapy ló ń ṣe é.
Àwọn náà ni wọ́n ṣe Marathon Flusher Capsule. Egbògi ìbílẹ̀ Marathon tá a ṣe lóníhóró. Bẹ́ẹ̀ náà ni Superman. Kò síjà ṣe ń ta wìtìwìtì lọ́jà. Gbogbo ẹ̀ ló ti lè ṣe.
Khalifa Herbal Therapy jáde.
Àwọn alágbàtà káàkiri orílẹ̀-èdè Nàìjíríà láti wá máa kó lọ́pọ̀ yanturu. Marathon Extra Bitters, Marathon Flusher Capsule àti Superman. Kò síjà, ẹ máa bọ̀ tààràtà.
Ní opposite Olúwatóbi Food Canteen, Odò Ẹ̀rọ, Owódé nílùú Ọ̀yọ́, 09068510777, 09068510777.
Marathon Extra Bitters àti Marathon Flusher Capsule. Oògùn ìbílẹ̀ tó ṣe é fọwọ́ ẹ̀ sọ̀yà.
Ẹ káàárọ̀ lẹ́ẹ̀kan sí ẹ sì kó kalẹ̀ gbogbo etí tó ń gbọ́ wa.
Aṣojú iléeṣẹ́ Khalifa Herbal Therapy, wọ́n ti wà níkàlẹ̀ láàárọ̀ yìí láti sọ oríṣiríṣi nǹkan tí iléeṣẹ́ wọn tí wọ́n ń pèsè àti bí kinní náà bó ṣe dúró déédéé fún. Ẹ káàárọ̀ o, ẹ kí àwọn aráalé.
A kú ojúmọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa ńlé, a sì káàbọ̀ sí inú ọjọ́ tuntun. Mo béèrè wípé lórúkọ Ọlọ́run ọba tó ga jù, òní ó dáa fún gbogbo wa.
Àmín o.
Òní ó sàn wá o.
Àmín.
Àárẹ̀, ìdààmú, wàhálà tí dé báyàn tí èèyàn fi sá kíjokíjo kó nílé ọ̀tún kó nílé òsì, Ọlọ́run ní jó kàn wá o.
Àṣẹ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Àkójúmọ́.
Tó ojúmọ́ ni àwọn aráalé àwọn náà ń jẹ́ yín ní gbèjègbèjọ. Bá a bá ti rí yín báyìí ní orí ìròyìn àjẹmọ́ná láàárọ̀, a ti mọ̀ wípé ó nídìí pàtàkì tí ẹ fi wá. Tí ò bá nídìí àìrí yín, ìdí ọ̀hún gan la fẹ́ kí ẹ pẹ̀kẹ́lù kí àwọn aráalé kí wọ́n lè mọ ìdí pàtàkì tẹ́ ẹ fi wá láàárọ̀ yìí.
Àdúpẹ́. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wá wípé iléeṣẹ́ Khalifa Herbal Therapy, iléeṣẹ́ egbògi ìbílẹ̀ ni tí ó ń gbé oríṣiríṣi oògùn ìbílẹ̀ jáde lọ́nà tìgbàlódé láti fi àlàáfíà àti ìlera fún ara, fún ọkùnrin, fún obìnrin, fún ọmọdé, fún àgbà. Eléyìí tí ò yọ ti ẹ̀sìn tàbí ẹ̀yà alẹ̀ rárá, òun náà ni iléeṣẹ́ Khalifa jẹ́. Bákan náà, a sì jẹ́ iléeṣẹ́ kan tí ó mú ìgbaninímọ̀ràn tàbí ìdánilẹ́kọ̀ọ́ ní bàádà, pàápàá jùlọ láti ṣe ìlanilọ́yẹ̀ fún àwọn ènìyàn nípa bí ìlera wọn yóò ṣe tún búrẹ́kẹ́ sí, tí ó ṣe gbọ̀rẹ̀gẹ̀jigẹ̀ sí, tá a sì mọ gbégbé ayé àlàáfíà. Lábẹ́ bẹ́ẹ̀ náà, a jẹ́ iléeṣẹ́ kan tí ó jẹ́ wípé ó fẹ́ràn ọmọnìyàn. Eléyìí náà ló máa ń ràn wá lọ́wọ́ láti gbé ọ̀sẹ̀ ìlera lọ káàkiri àwọn ìletò sí ìletò, ìlú sí ìlú, abúlé sí abúlé, tí a sì ti wà lẹ́nu rẹ̀ láti bí ọdún 4 sí ìgbà tá a wà yìí. Títí di òní, òun náà sì ni à ń ṣe eléyìí, nítorí pé ọ̀sẹ̀ ìlera tí à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, ó ń lọ lọ́wọ́lọ́wọ́ nílùú Ìgàngàn ní àkàtà aṣáájú náà jímù nílùú Ìgàngàn, níbẹ̀ ni a wà. Gbogbo àwọn tí ó sì ń gbọ́ wa láti ọjọ́ Sunday bọ̀, wọ́n ti mọ̀ wípé látago 9 sí aago 5 rọ̀lẹ́, òun náà ni ètò yìí òun ló ń lọ nílùú Ìgàngàn. Náà bí wọn náà bá ń gbọ́ wa fúngbà àkọ́kọ́, mọ̀wòrà rẹ̀ ràn ṣe rí. À ń sọ̀rọ̀ kan nídìí àrá lánàá, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọn ò mọ̀ wípé bí èèyàn bá tọ́jú ara rẹ̀ yóò gbádùn ara rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Bí èèyàn bá tètè mójútó àlàáfíà rẹ̀, bẹ́ẹ̀ ni ó ṣe rí lò sí. Ṣùgbọ́n ẹlòmíì ó máa wò wípé nǹkan ò ṣe mí, wọ́n ń sọ̀rọ̀ ẹnìkan mi ò fi yọ̀ ọ́, kọ́lọ́n dákun níbi tí wọ́n gbé lọ, kọ́lọ́n bá wa dáwọ́lé.
Àmín o.
Wọ́n rí ń jẹta, ṣùgbọ́n gbà tó di láṣẹ mọ̀ pé oxygen wọn ni wọ́n fi gbé dé ọsibítù ní Ìlọrin. Ní tí àwọn èèyàn rí níjẹta o, nírọ̀lẹ́ málẹ̀ ìjẹta. So you can see dájú pé tẹ́ni àwa tá à ń wo ẹni yẹn la mọ̀ pé nǹkan ò ṣe òun, tó mọ́ra rẹ̀ mọ̀ pé nǹkan ń ṣe òun.
Òun mọ̀ pé nǹkan ń ṣe òun.
So fún díẹ̀ yìí, tí wọn náà bá ní àwọn ìrírí kan ṣe rí n tó ń bà mí lọ́kàn jẹ́ jù ládùúgbò yìí ni pé ara sọ òde, ara sọ ẹlẹ́gbẹ́, sọ ẹbí, ó sì gba ọ̀nà àtiwọ́ ọ̀nà àlàáfíà fúnra àwọn èèyàn lọ́wọ́ wọn.
Ọ̀sẹ̀ọ̀sẹ̀ lóbìnrin míì ra sọ.
Lọ́wọ́ wọn, torí pé o fẹ́ wọ to match and you care not about your health. Now to match tó o bá rà, ṣèbí tẹ́jìká ẹ bá dúró re, tẹ́sẹ̀ rẹ wà lórí ẹsẹ̀ rẹ, lórí aṣọ yìí wọ̀.
Àbí?
Now àwa à ń sọ fún ọ wípé kí o mójútó àlàáfíà rẹ, òun pé owó yìí náà ni owó ọ̀padà wà, torí by fire by force Ọlọ́run níjó búrẹ́kẹ́ bí àbá tètè pé kàn rókò tó bá yá sí òní máa gbẹ bọ́.
Kódà yọ gbàjẹ́
yọ gbà á, ẹni tí ọ̀wá rà yọ padà sán bẹ̀. So ìdí náà rí tá a fi sọ pé ní kékeré tó wà yìí, má dákẹ́, má wòrà rẹ̀ ràn. Ní àárọ̀ àná, tó bá rántí lórí ètò, a sọ̀rọ̀ nípa hormonal imbalance. Now ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní wà ń pè wípé òkè tó bá rí bẹ́ẹ̀, ṣé ní ìgbà wo ni máa mú yàn? Àti pé mo ní kò sígbà tí ò lè mú yàn. Ìdí náà nu àwọn tó pín, wọ́n pín ní wọ́n ní life experience, wọ́n pín wọ́n ní ọjọ́ orí, wọ́n pín ní chemical kìíní kan metabolism, tó túmọ̀ sí pé tọ́jọ́ orí bá ọjọ́ orí lè mú wá fún yàn.
Na ọmọ tó fẹ́ cross sí teen age, a mọ̀ pé tó fẹ́ wọ puberty age, a mọ̀ pé yóò ní àwọn ìrírí kan tí ó ní.
Tí ó yẹ ṣe ìyàtọ̀ lára rẹ̀.
Tí ó ṣe ìyàtọ̀ lára rẹ̀. Àgbàlagbà tó fẹ́ wọ menopause, ó ṣeé ṣe kó máa ní hormonal imbalance tó jóbìnrin. A sì sọ fún wa pé hormonal imbalance yéé ṣe fóbìnrin nìkan o, ń sọkùnrin náà o. Ń ní ọ̀pọ̀lọpọ̀ ìṣòro tí obìnrin míì ní tí ẹ ń dẹrù tí èsì ti ẹ̀rù ńlé ọkọ. A ní ìwọ ní ìwọ lọmọ bí ó ti, ìwọ lọmọ bí tó ti wá tó fi lè ronú.
tó ti Ró ọmọ bí.
Ọ̀rẹ́ wa sì ní low sperm count ń dà láàmú yìí.
Kò sí mọ̀.
Ní òsì mọ̀ yìí. Ọ̀rẹ́ wa ní wọ́n sperm ẹ ti wà watery yìí. So gbogbo orú nǹkan bẹ́ẹ̀ á wàá mọ̀ fi ìyá rẹ̀ jẹ obìnrin. La fi ń sọ wípé àyẹ̀wò ní máa tú àṣírí gbogbo ẹ̀. Mo sọ̀rọ̀ bàbá yẹn lánàá, mo tún kí wọn láàárọ̀ yìí. Mi ò mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ń gbọ́ ètò yìí dáadáa báyìí. Mo ní ìyàwó yìí ló wá níjẹta ló ní à ẹ dákun tó lọ ńgbà mo wò sàn, mo ní màmá ẹ èrò ọkùnrin déédéé nìyà tí ń jẹ yín yìí o. Mo ní tẹ́ bá ń róbìnrin ọkùnrin déédéé, nǹkan yìí ò ní ṣe yín o.
Ṣé ò sì ó jiyàn?
Ó ní à Kò jiyàn. Ọ wá ní kì í sòun o, pé torí daddy àwọn o, ara wọn lè díẹ̀. Mo ní ah, kí ni ń ṣe wọ́n ń gbòó ṣàlàyé. Mo ní pé kí wọ́n wá, and you can't believe wípé bàbá yìí ò lo 30 minutes tó fi padà tó fi wá láti ìlú tí wọ́n wà now, tó túmọ̀ sí wípé obìnrin yìí kò fẹ́ farapamọ́ jẹrẹ ń yà, ó sì fẹ́ àlàáfíà fún ọkọ rẹ̀ náà. So these are the things tí à ń sọ wípé tí ọkùnrin míì tí ọba róbìnrin sọ fún pé daddy wa, bóyá ńgbà tẹ́ bá mi sùn lánàá, ẹ bá mi ṣàṣepọ̀ lánàá o, kìíní yín gbóná lára mi o, ó lè pé o gbé tiẹ̀ dénú o, o gbé wèrè dénú o, o gbé wà kìíní kan dénú o. Whereas obìnrin yìí sì ń sọ̀rọ̀ fún kó lè bá a mọ bí ó ṣe ṣe kíni, bí ó ṣe tọ́jú Kò sì yẹ ó gbóná.
Kò sì yẹ kó gbóná.
Bó làtọ́ ṣe máa gbóná mọ́ yẹn ń dì í. Infection dẹ̀ ní fà á. Now gbogbo orú àwọn nǹkan wọ̀nyí tá a bá sì tètè mójútó, ìní ọ̀padà wọ́n lè lẹ́lòmíì kó HIV tàbí AIDS, torí wípé àwọn kòkòrò yìí ńgbà tí ó bá lọ bọ̀rọ̀ nínú àgọ́ ara, ó di jàkùtẹ̀ sínú àgọ́ ara nu, yóò wá máa gbẹ ẹ̀jẹ̀, Yóò wá bí oríṣiríṣi ọmọ sínú àgọ́ ara ẹnìyẹn.
Yóò ti bí oríṣiríṣi ọmọ.
So ni wọ́n wá pé lágbájá rò ó ti kó HIV, kò sì kó HIV, ìtọ́ wa ń bẹ lára rẹ̀ yìí gan wá fẹ́ burú ju HIV lọ. So bẹ́ẹ̀ ni a ṣe ń sọ fún wa wípé ká mójútó àlàáfíà wa. Gbogbo àwọn obìnrin tá a bá ń rí asọ́lànà, tá a bá ń rí wípé òun ṣe nǹkan éèlà rẹ, òun ṣe nǹkan oṣù rẹ, ó wá rí wípé ẹ̀jẹ̀ títì tí ń jábọ́ ń bẹ̀, gẹ́gẹ́ bí ìyá tó béèrè lọ́wọ́ mi, mo sọ fún yín, mo ní ìyẹn yìí ṣèṣòro o. When you are seeing drops of blood or particles of blood nínú nígbà nínú menstruation something yín, scientifically àbí medically, wọ́n ní òsì ṣòro ń pa rẹ̀. Ṣùgbọ́n tó bá ti di wípé kínní yìí ó ti ń tóbi jù dérí ọtí lọ, àbí dérí water bottle, àbí kílẹ̀ tí pé bottle water, so ìyẹn ló ti ní àfurasí o, ìyẹn ló ti ní àfurasí tí a gbọ́dọ̀ tètè mójútó. Ó túmọ̀ sí wípé fibroid in the uterus wa ó ti ń kórí jọ díẹ̀díẹ̀. Ṣẹ́sìn mọ̀ pé yóò mọ̀ dì bí ọmọ bí ọmọ náà ni, kó tó di pé yóò sarapọ̀ tí ó di odidi. So ẹ jẹ́ ká kíyèsí dáadáa, gbogbo àwa tá a bá ní irú nǹkan wọ̀nyí, tí ẹ̀jẹ̀ tá à ń rí yẹn tó black tàbó brown tàbó red, ẹ jẹ́ á rí wípé a tètè wá àwọn akọ́ṣẹ́mọṣẹ́ kan tí wọ́n ó ṣe àyẹ̀wò fún wa dáadáa, tí wọ́n ó fi lè mọ̀ bóyá nípa oúnjẹ tá a jẹ ni, bóyá ọjọ́ orí wa ló fà á, bóyá a ti fẹ́ ní fibroid or cancer, cancerous something ní nínú uterus wa. So gbogbo àwọn nǹkan wọ̀nyí òun náà ni ó yẹ kí a mójútó. Some people prolong illness, ó lè fà á, fatigue ó lè fà á, iṣẹ́ téèyàn ṣe, ẹni tó bá ń rìn. Mo ìyá kan wá lánàá, ẹni tí ń kiri ọjà tí ò sí iye tó yẹ pé kò mọ iye kìlómítà tó lè rìn Lójúmọ́.
lójúmọ́.
So tírú wọn bá ní pé àwọn ní waist pain tàbí àwọn ní hormonal imbalance, kò sí kò lè jọjú, torí wípé iṣẹ́ bí wọ́n ṣe ń lo ara yìí, ó ṣeé ṣe kí wọ́n ní irú àwọn nǹkan wọ̀nyí. So èmi ò mọ̀nà tí wọ́n ń gbà lóra rẹ o, náà la fi máa ń sọ pé àmọ́rú tí ń ṣèwọ, ìwọ ló mọ̀ o. Tó o bá ti ń ṣàkíyèsí pé ń yàtọ̀, àgọ́ ara rẹ yóò dàbí tàná, àìdákẹ́ wò ó.
Ara sì ń dàgbà sí lójoojúmọ́.
Ara sì ń dàgbà sí lójoojúmọ́ ni o. Tára bá sì ti ń dàgbà, yóò máa béèrè. Náà ló já máa sọ fún wa wípé tí a bá ń rí ìrírí pé pajápajá mú wa lẹ́sẹ̀ jù, tàbí wípé iṣan ara wa ń kálẹ̀, ẹ jẹ́ á tọ́jú ìtọ̀ ṣúgà wa, torí máa ń fà á dáadáa. Kọ́lọ́run dá kókó ṣàánú wa, a ní fàìsàn ló gbà, ṣùgbọ́n káwa náà mójútó ni. Nọ́mbà iléeṣẹ́ wa á pè kó tó di pé a lọ.
A sì tún jẹ́ á mọ̀ wípé ṣé ẹ rí nílé àwọn egbòogi wọ̀nyí lọ́wọ́, àǹfààní ló jẹ́ o. Tí n bá sọ fún yín pé àwọn kan àwọn míì tiẹ̀ wá fẹ́ràn wa débi wípé wọ́n lè pè láago 2, tí wọ́n bá tún wá gbé call, wọ́n ó tún wá kọ́ tẹ̀. Àwọn ní wọ́n pè ọ́ o.
Wọ́n ń yẹ̀ yín wò.
Ọ wá pick ẹ̀, ń bọ̀ wá ya, mo wá pè padà, mo ní kí ló dé? Ó ní ẹ dákun, ọmọ òun ní mo ní à ẹ gbọ́, ọmọ yín wà sẹ́mi lọ́yẹ̀ ń pè yín ni àbẹ́yìn lọ́yẹ̀ kẹ́ ẹ pè mí, ẹ tún flash mi.
Tẹ bá tún wá pẹ̀lú wọn, tún wọn sọ pé ẹjọ́ ta ní sọ̀rọ̀, kí lorúkọ yín?
Mo jẹ́ kí mo ní màmá sẹ́ ní marathon lé lóun ní, mo ní ẹ lọ́ọ́ mú iyọ̀ tíntínní sínú Marathon Extra Bitters kẹ́ ẹ gbé mu fún un. Mo ní ìyẹn máa hold ẹ̀ di ojúmọmọ tí ẹ fi lè gbé lọ sí ibi tó bá yẹ kẹ́ ẹ gbé lọ. Unfortunately, ọmọ yẹn ti lọ school láàárọ̀ yìí, ọmọ yẹn ti lọ sílé ìwé láàárọ̀ torí pé ó ní ọlọ́wọ́ aláàgùn wá, olóhùn orí rẹ̀ wá ń horu. Mo ní ẹ̀hẹ́n, n ti ń bẹ nínú àgọ́ ara tó dibà lóru yẹn. Ìdí nu tá a fi ń gbà wá níyànjú pé ẹ jẹ́ á ní nílé. A lè mọ̀ wò pé kí ni ń fi ṣe lónìí, ká nílò rẹ̀ lọ́la. A lè mọ̀ wò wípé kíní ìyá nọ́ọ̀sì kan ní sọ pé egbògi ìbílẹ̀ ń sọ fún arábìnrin yẹn, kò mọ̀ pé arábìnrin yẹn sì ti wá ra tó solution mixture lọ́dọ̀ wa tóun ní òun ò rí menstruation òun mọ́. Àwọn ní àbà tọ́pẹ́rọ́ ni wọ́n máa ń pa. Obìnrin yẹn ní wàá sọ, Ọlọ́run wá sọ fún pé àǹtí nọ́ọ̀sì kì í ṣe rọ́ o, menstruation òun tóun wá bá yín, tóun gba abẹ́rẹ́ gba abẹ́rẹ́ oṣù 6 òun ọmọ rí, àwọn àbà yìí lòun mọ̀ lò tóun mọ̀ rí padà. Pé ọ ní olóhùn ní bẹ́ẹ̀ ni. So ẹ mọ̀, ẹ kò wá nílò láti máa tàbùkù nǹkan tiwa. Gbogbo ohun tí a sì ń lò tó jẹ́ tòyìnbó yìí náà, egbòogi náà wọ́n ṣe ọbẹ̀ ń bẹ̀ kọ́ ni wọ́n ṣe ni, ewé àtegbò náà wọ́n lò. Àárẹ̀ tí wọ́n ti àyín kó bàrà ẹ̀gúsí tí wọ́n ti àyín kó lọ, àmọ́ egbòogi tí wọ́n fi ń ṣe, àmọ́ tí wọ́n fi dóngóyàrò, ewé dóngóyàrò ṣe.
Dóngóyàrò ni ó máa rùn bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni. So àìmọye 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 bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n mo tó fẹ́ káwọn èèyàn wọ́n mọ̀ wípé àìsàn ilẹ̀ wa, ewé ilẹ̀ wa náà lẹ́ẹ̀ wò ó, ọ̀gbọ́n mi, tí ó fi mú
tí ó mú síkún.
Àìsàn ilẹ̀ wa yìí, èmi ò mọ àìsàn bòmí o, ewé egbòogi ilẹ̀ wa yìí náà ni ó tún kù ń bẹ̀. So ẹ jẹ́ àfìyẹn sọ́kàn, ẹ sì já nígbàgbọ́ nínú Ọlọ́run, torí pé ẹlòmíì náà àìnígbàgbọ́ nínú ayé ara rẹ̀ gan fi ń darẹ̀ láàmú. Ẹ já nígbàgbọ́ nínú Ọlọ́run pé àwọn èyí tí mò ń lò yìí tàbí tí mo fẹ́ lọ rà yìí yóò ṣiṣẹ́ lára mi. Lọ́wọ́lọ́wọ́ nílùú Gàngán la wà ní ọ̀dọ̀ aṣáájú náà Jímù, níbẹ̀ lọ́sẹ̀ ìlera yẹn ti ń lọ. Lẹ́yìn òní ó kújọ́ 2 nù o, Friday, Saturday ní ó kù ńlẹ̀.
Saturday ní pinpin òpin.
Lágbára Ọlọ́run.
Àyájọ́ ọjọ́ olólùfẹ́ náà.
A fi ṣe àyájọ́ olólùfẹ́ náà ni.
Àwọn olólùfẹ́ lè múra wọn.
Kí wọ́n kóra wọn wá.
Aago mélòó lẹ́ kó ń bẹ̀ ní àyájọ́ ọjọ́ olólùfẹ́?
Aago 13 kúrò ní ìjọ Saturday lágbára Ọlọ́run.
Ó dáa. Ẹ jẹ́ ká tún bomila díẹ̀ náà, ẹ kú kalẹ̀.
Marathon Extra Bitters. Marathon.
Marathon Extra Bitters. Iná gorí ilé fẹ́jú kẹ̀kẹ́ àpáta para ẹ̀kọ́ ọkọ̀ àrùn. Kò síbi tá ìsàn lè sá sí lágọ̀ọ́ ara. Marathon Extra Bitters. Ìní ẹgbẹ́lura. Kára ó padà bọ̀ sípò. Àtọ̀tún àtòsí. Marathon Extra Bitters ni wọ́n ń béèrè fún. Oògùn ìbílẹ̀ tá a fi wí àtẹ̀gbò pọ́nbélé gbé kalẹ̀. Ọkùnrin lè lo, obìnrin náà lè lo Marathon Extra Bitters. Fún onírúurú ohun tó bá ń ṣe ní lágọ̀ọ́ ara. Ọ̀nà táwọn gbà ló ló ní yàtọ̀. Marathon Extra Bitters. Ilé-iṣẹ́
Khalifa Herbal Therapy ló ń ṣe é.
Àwọn náà ni wọ́n ṣe Marathon Flusher Capsule. Egbògi ìbílẹ̀ Marathon tá a ṣe lóníhóró. Bẹ́ẹ̀ náà ni Superman. Kò síjà ṣe ń ta wìtìwìtì lọ́jà. Gbogbo ẹ̀ ló ti lè ṣe.
Khalifa Herbal Therapy jáde.
Àwọn alágbàtà káàkiri orílẹ̀-èdè Nàìjíríà láti wá máa kó lọ́pọ̀ yanturu. Marathon Extra Bitters, Marathon Flusher Capsule àti Superman. Kò síjà, ẹ máa bọ̀ tààràtà.
Ní opposite Olúwatóbi Food Canteen, Odò Ẹ̀rọ, Owódé nílùú Ọ̀yọ́, 09068510777, 09068510777.
Marathon Extra Bitters àti Marathon Flusher Capsule. Oògùn ìbílẹ̀ tó ṣe é fọwọ́ ẹ̀ sọ̀yà.
Yìnyín kẹ́ni ó lè ṣe mí. Gbogbo òlú gangan. Adúpẹ́ o. Khalifa Herbal Therapy ló pé. Ẹ ṣe tẹ́ gba ìsàn láàyè. Ó yá lọ́dún tuntun yìí kí gbogbo owó jọ lé àìsàn tó ń àrùn wọ̀gbẹ́. Pẹ̀lú àwọn ajẹ́bí ìdógùn bílẹ̀ tí iléeṣẹ́ wa jáde. Ọ̀sẹ̀ ìlera la gbé kalẹ̀ gbà. Láti iléeṣẹ́ ìṣègùn ìbílẹ̀ ní táyé ń ròyìn. Khalifa Herbal Therapy. Àwa là ń pàjẹ́ bí ìdógùn ìbílẹ̀ ní Marathon Extra Bitter. Tó jó tẹ́ bá papọ̀ mọ́ fi lóní ó sọ̀rọ̀ iṣẹ́ tí ó ṣe lágọ̀ọ́ ara. Àyà jíjá gbá gbígbà. Ẹ̀gbẹ́ korí tó sọ ni. Àìróorun sùn. Jẹ̀díjẹ̀dí, ìbàdí ríro. Tí ò jẹ́ kọ́mọkùnrin ó lè ṣe déédéé lọ́dọ̀ olólùfẹ́. Obìnrin tó ń rìn nira lákòókò kọ àlejò. Lọ́wọ́ Marathon.
Ẹ ò tún jẹ́ gbùrú ẹ̀ mọ́. Ó yá o. Ibi ọ̀sẹ̀ ìlera yìí ni ẹ máa bọ̀. Gbogbo ẹ̀yin ará Gàngàn, pẹ̀lú ₦3,000 péré. Inú ẹ̀ lẹ́ ó ti gba káàdì. Inú ẹ̀ lẹ́ ó ti ṣàyẹ̀wò fún yín. Inú ẹ̀ lẹ́ ó ti gba Marathon Extra Bitters ńlá. Tá ò tún fún yín ní Marathon Flusher tó ń fọ gbogbo gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ dọ̀tí ara dànù. Ẹ̀yin tẹ́ ẹ bá ti ní káàdì wa tẹ́lẹ̀, ₦2,000 ní ẹ mú dání. Pẹ̀lú owó péréte tẹ́ ò fi rògùn. Monday February 9 títí di Saturday February 14 lọ́sẹ̀ ìlera yìí yóò fi máa wáyé. Bẹ̀rẹ̀ láago 9 àárọ̀ dago 5 rọ̀lẹ́. Ṣọ́ọ̀bù aṣíwájú ilé ẹ̀fúnlẹ̀yẹ, Òkè Àtàkùn, ìlú Gàngàn ni ó ti wáyé o. 09069234633. Khalifa Herbal Therapy lónìí. A ò ní fàìsàn ló gbà.
Bóyá àwọn aráalé wọ́n ní ìbéèrè kan.
Wọ́n lè pè wá. Ẹ dákun, ẹnìkan fi ìbéèrè kan ránṣẹ́ síbi, ó ní kí làwọn symptom, àwọn sign téèyàn ọmọ rí gẹ́gẹ́ bí obìnrin, téèyàn ọmọ rí téèyàn fi mọ̀ pé òun ní hormonal imbalance.
àwọn àpẹẹrẹ
Alákọ̀ọ́kọ́, ó ṣeé ṣe menstrual changes, kó máa rí wípé bóyá ó ṣe ó parí lónìí, kó tún dijọ́ 7 kó mi ò tún sú, kó tún rúgbó dé. Bóyá ó ṣe ní oṣù yìí, ó di oṣù tí ń bọ̀ kọ̀ wá rárá, ó tún di oṣù tó tẹ̀lé. So irú rẹ̀ a máa rí i pé yóò máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Hair issues, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ní hormonal imbalance, irun wọn ó máa ń ní ìṣòro. Wọ́n máa ń irun wọn bí kò máa rí jẹ, kó máa rí jẹ lẹ́gbẹ̀ẹ́ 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 lẹ́gbẹ̀ẹ́, tàbí kí irun yẹn máa full. Àwọn ní ọmọ bí ẹ ṣe máa ń pè é, irun yẹn lè máa full. So Tí ó máa já.
Yóò máa já.
Skin problems, àwọn tó bá ní hormonal imbalance, wọ́n á máa discover wípé bí kíbè kan máa fẹ́ red, bí kíbè kan fẹ́ máa ṣe bákan, tí ó ṣe dot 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 nínú àgọ́ ara wọn. Now, sex related issues náà ń bẹ ń bẹ, tó jẹ́ wípé wọ́n lè má ní appetite fún ìbálòpọ̀, tàbí kí wọ́n máa ní ìnira kára ọmọ ojú ara máa kan wọ́n gẹ́gẹ́ bí obìnrin nígbà tí vaginal dryness, àfẹ́sọ̀ Yorùbá ni o.
Òyìnbó.
So kó tó di pé wọ́n mọ ríru rẹ̀. Now, weight changes, ẹlòmíì ọkàn sanra wá ló lábàádì, tàbí kó máa rù, kó máa gbẹ. So ara àwọn sign tẹ́ máa rí fún hormonal imbalance nìyẹn. Ní mood and sleep issues, kó jẹ́ wípé kéyìn téèyàn kó sọ́kàn ó lè má jẹ́ èèyàn ó sùn, anxiety, depression tàbí irritability. Àwọn míì wà tí wọ́n bá travel, tí wọ́n lọ ilé ẹnìkan àti sùn bẹ́ẹ̀, wọ́n lè mọ́ rorun sùn tí wọ́n yí padà. A ní àwọn body system kan bẹ́ẹ̀ tó máa ń ṣiṣẹ́ bẹ́ẹ̀. So a sì lè tún wá máa rí wípé à ń jẹun kò dà, tàbí ká má ní appetite fún oúnjẹ. So tá a bá ti rírú àwọn nǹkan tá a kà á lẹ̀ yìí, hormonal imbalance ó ti wà nínú àgọ́ ara wa nìyẹn. Ẹ jẹ́ á gbà pé.
07047700064 ní ojú òpó tí ẹ fi béèrè ìbéèrè kan tàbí èkejì lọ́wọ́ aṣojú iléeṣẹ́ tí wọ́n ṣe onígbọ̀wọ́ abala tí ó ń lọ lórí ẹ̀rọ àgbàgbé lọ́wọ́ yìí. 07047700064 ní ojú òpó. A ti ṣí ojú òpó kalẹ̀ fún ẹ̀yin aráalé láti béèrè ìbéèrè kan tàbí èkejì. 07047700064, 07047700064 lójú òpó. Hello, ẹ káàárọ̀ o.
Hello sir.
Ẹ káàárọ̀ o.
Hello, tí ẹ bá fẹ́ ra marathon yẹn, èló ni lọ́dọ̀ yín bẹ̀rẹ̀ nìsín?
Nílùú wo nu?
Ní Gàngàn gẹ́gẹ́.
Ẹgbẹ́ ẹ bá débẹ̀, ẹ̀dínwó wà fún marathon ní Ìgàngàn.
Ẹ àti wá síbẹ̀ tá a ti rà á.
Èmi ò wá lè máa sọ iye tí wọ́n ń tà lórí atẹ́gùn, àyè sọ iye owó lórí atẹ́gùn.
Ọ̀dà, mo ti gbọ́ sà.
Ẹ má bínú, tẹ bá débẹ̀ wọ́n ẹ iye yòówù tí wọ́n bá, ṣùgbọ́n kì í ṣe aláfowólé, ẹ̀dínwó ni, ó yàtọ̀ sí tàǹtà lọ́fíìsì. So n ta fẹ́ kẹ́ ẹ mọ̀ nìyẹn.
07047700064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí. Ìbéèrè la sí ojú òpó kalẹ̀ fún aṣojú iléeṣẹ́ Khalifa Herbal Therapy tí wọ́n wà lórí ẹ̀rọ agbàgbé láàárọ̀ yìí. Hello, ẹ káàárọ̀ o.
Hello.
Ẹ káàárọ̀ o.
Ẹ mà káàárọ̀, Mr. Abẹ́rẹ́ Alhaji.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Abẹ́rẹ́ Aláàjì.
Kò ní bàjẹ́. Ọlọ́run níjọ́ bàjẹ́, iléeṣẹ́ ò ní dàrú.
Mọ̀ pé mo tún dà lájì o. Kówó pé.
Abẹ́rẹ́ Aláàjì ni.
Abẹ́rẹ́ wo làlájì? Kówó pé, ẹ béèrè béèrè tẹ́ fẹ́ béèrè jàre.
Tàbí kíkúrò àwọn bàbá àṣà. Kò ní bàjẹ́.
Ọ̀dà.
Ìbéèrè tẹ́mi kẹfẹ́ béèrè ni pé inú bá rán yẹn púpọ̀. Marathon yẹn, ṣé ó ṣiṣẹ́ fún àbíbò lẹ́yìn ó sì ti lò ó fún?
Ẹ lò pẹ̀lú ọsàn òrombó, ó ṣiṣẹ́ fún, ṣùgbọ́n ó dára kẹ́ ẹ ṣàyẹ̀wò kẹ́ ẹ lè mọ tí ń run yín nínú.
Tó fa nǹkan tínú inú rírun.
tó fa inú rírun yẹn.
Ẹ ṣe ò kówó pé. O seven
Ó yẹ kẹ́ ẹ ṣàyẹ̀wò torí pé inú èsà kà èsà dédé ṣe ẹ a máa ń sọ àwọn nǹkan méjì kan wà tí èsà dédé ṣèyàn tí ó bá sí disorderness, inú rírun, orí fífọ́, they don't just come Tí ò bá nídìí.
Tí ò bá nídìí.
So kórí kan máa fọ́ yẹn, ah, orí kan fọ́ mi, irọ́ ni. Tí ò bá nídìí ní téèyàn fara ṣe ẹ̀hẹ́n tàbí àìsàn kan tó wà nínú àgọ́ ara ló lè mú kórí ó fọ́ yẹn tàbí kínú ọrùn yẹn.
Hello, ẹ ti wà ń bẹ̀, orúkọ yín?
Ẹ̀ka ọ̀sà ọ̀làdìgbọ̀gbọ̀ ní ọkọ mi dájú sínú.
Láti ìlú Ìgàngàn, à ń gbọ́ yín sà.
Bẹ́ẹ̀ni, a ní ká kí dáadáa ní pé a fún iṣẹ́ o.
Ẹ ṣeun sà.
Oògùn yẹn mo gbádùn ẹ̀ gan-an, òun lẹ́nu nílẹ̀ ló tán sí mo fẹ̀rẹ̀ lẹ̀ lórí bẹ́ẹ̀ ni o.
Ẹ fẹ̀yìn lélẹ̀.
Oògùn tó dáa báyìí, oògùn tó dáa jù ní ìgbà wọn débẹ̀ ní àná. Mo lọ fún check up torí time tí wọ́n kọ́kọ́ wá yẹn. Tó mo wá lọ fún check up lánàá, wà láì wọn complain kankan fún mi. Wọ́n ní mo ti wọ òkè.
Wọ́n lẹ wà òkè.
Wọ́n kàn fún mi ní marathon lásán, wọ́n ní mo ti wà òkè.
Tọ̀.
Nǹkan wọn sọ fún mi.
Ẹ ṣeun.
Ní kí wọ́n ní bàjẹ́ pẹ̀lú ògùn ọlọ́wọ́ àlàfo àwọn ọmọ ká ní alẹ́ ìyá.
Àléyà, ẹ ṣe o.
Ẹ ṣeun.
Ẹ ṣe o.
Ah, òun náà ni wọ́n náà ń gbọ́ yẹn. Ẹlòmíì lórí ẹ nàláì nàláì náà sì ní nbẹ̀lẹ̀ ẹlòmíì ọwọ́ àti nǹkan míì èè kọlù ú. So tó bá sì dúró tó wó rẹ̀ ràn tó ayé ń lọ ni o. Tẹ́nìkan bá sọ fún ọ pé ayé ó parẹ́ lọ́la, irọ́ ni o. Ayé ń tẹ̀síwájú ni o. Ayé kan ò parẹ́ nìsín o. Ẹni ó bá kú ní tiẹ̀ tán o, òun láyé rẹ̀ parẹ́. Tó bá ti fẹ́ kó parẹ́, ẹ̀já jáde ká mójútọ́rọ̀ àlàáfíà wa. Gbogbo àwa tá a bá nírìírí infertility táwọn ojú Ọlọ́run, ẹ̀já kọjá sí ọbẹ̀ ọ̀sẹ̀ ìlera yìí. A sì lè lọ sí any of our offices níbẹ̀. Àwọn ìtọ́jú wà fún àwa tá a bá ń wojú Ọlọ́run fún oore, bíi kẹ́ á lóyún níbi ká bímọ ní, bóyá ẹ ti ní ìdádúró àbẹ́yìn ò tiẹ̀ tí ì ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, tàbí nǹkan oṣù yín ò wá mọ́, ẹ̀já kọjá sí àwọn ọ́fíìsì wa. Ọlọ́run sì ń ṣàánú níbẹ̀.
Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
O látòkè àmù ni o.
À ń gbọ́ yín mà.
Ẹ jọ̀ọ́, ẹ mọ owó wá ńgbà tẹ́ gbé ètò ìlera wá pàkó. Gbogbo oògùn tí wọ́n sì tà fún mi, mo ti lò ó tán. Wọ́n á ní ṣé ó ti da bẹ́ẹ̀ ni àbí?
Ah, ẹ ó yẹ kẹ́ ẹ wá fún check up. Àwọn ò lè sọ pé ó ti dáa bẹ́ẹ̀, tọ́rẹ́ ẹ̀yin lẹ mọ̀ bára yín ṣe wà sí kẹ́ ẹ tó máa lò ó, ṣùgbọ́n gbẹ́ ẹ tó lò tán, ẹ̀yin lẹ mọ̀ bára yín ṣe wà sí, but under normal circumstances, ó yẹ kẹ́ ẹ wá fún check up.
Níbo ní ìsìn wá wàá ṣe?
Ìṣẹ́yìn lẹ́wàá bẹ́yẹn lọ́fíìsì wa tó wà níṣẹ́yìn ní Barak.
Ọ̀dà, ọ̀dà.
Ẹ màá sì gbà yín yànjú pé kẹ́ ẹ gbìyànjú kẹ́ ẹ wá mà ẹ wá.
Ah, màá wà, màá wá, ẹ ṣeun.
Yes.
Ẹ ṣé o. 070477064, 070477064. A sì ní àyè láti gba ìpè bí ẹyọ kan àbí méjì sí i ká tó máa dágbére. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ mà.
Ẹ dákun, tí ẹ̀jẹ̀ bá complain wípé ẹsẹ̀ yẹn máa ń wú, kí lèèyàn lè lò sí nípa oògùn yẹn?
Ẹsẹ̀ yín ń wú?
Bẹ́ẹ̀ ni, kò sì dùn yẹn.
Kò sì dùn yín, ṣùgbọ́n tẹ́ bá fọwọ́ tẹ̀ yóò jìn lọ́nú.
Bẹ́ẹ̀ ni.
Ah, màmá, ẹ má jà sọ lórí atẹ́gùn, ṣùgbọ́n ọ̀dà ìlú wo lẹ ti ń pè yìí?
Láti lè rò ní sà.
Ìlérò. Ah, ṣé ẹ lè yọjú sí wa ní Ìdí Àrá bí aago 9 sí Ní Ìdí Àrá lókè ihò lọ́jà Ìṣíà.
Láti bo ní jẹ́ bẹ́ẹ̀? Mo lè wá bẹ́ẹ̀.
Ẹ̀hẹ́n, tẹ́ bá lè wá between now and 11, ẹ bá wa ń bẹ̀. Ṣe ti gbọ́?
Ok sà.
N tó ń ṣe yín, ẹ mọ̀ wò ó ràn ó lágbára díẹ̀ o. Ọlọ́run fún yín lálàáfíà o.
Àmín, àmín, ẹ ṣeun sà.
Ẹ ṣé màmá. A ní láǹfààní láti gbé ìpè kankan mọ́. Ẹ fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ kẹ́ ẹ fi pe ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ iléeṣẹ́ yín.
Tí ẹ bá ní ìbéèrè kan tàbí ẹ̀yin tún nílò àlàyé kan, nọ́mbà iléeṣẹ́ wa tẹ́ ẹ lè pè sí rèé: 090 69 23 46 33.
090 69 23 46 33.
090 69 23 46 33.
090 69 23 46 33.
Ṣùgbọ́n tẹ́ ẹ bá fẹ́ bá èmi gangan sọ̀rọ̀, nọ́mbà tèmi ni 080 62 29 82 12.
080 62 29 82 12.
080 62 29 82 12.
080 62 29 82 12.
A máa retí yín nílùú Gàngàn àti gbogbo àwọn ọ́fíìsì wa. Ọlọ́run bá mi yóò fà láàfíà fẹ́ni kọ̀ọ̀kan wa. Má wo rẹ̀ ràn, má dákẹ́ o. Àlàáfíà ní pẹ̀kun ọ̀rọ̀, yóò dà, yóò dùn. Òní ọ̀dà o, àní bẹ́kún padà lé o. Ó dàbọ̀.
Yìnyín kẹ́ni ó lè ṣe mí. Gbogbo ìlú Gàngàn. Adúpẹ́ o. Kàlífà Herbal Therapy ló pé. Ẹ ṣe tẹ́ gba ìsàn láàyè. Ó yá lọ́dún tuntun yìí kí gbogbo owó jọ lé àìsàn tó ń àrùn wọ̀gbẹ́. Pẹ̀lú àwọn ajẹ́bí ìdógùn bílẹ̀ tí iléeṣẹ́ wa jáde. Ọ̀sẹ̀ ìlera la gbé kalẹ̀ gbà. Láti iléeṣẹ́ ìṣègùn ìbílẹ̀ ní táyé ń ròyìn. Kàlífà Herbal Therapy. Àwa là ń pàjẹ́ bí ìdógùn ìbílẹ̀ ní Marathon Extra Bitter. Tó jóun tẹ́ ẹ bá papọ̀ mọ́ fi lóní ó sọ̀rọ̀ iṣẹ́ tí ó ṣe lágọ̀ọ́ ara. Àyà jíjá gbá gbígbà. Ẹ̀gbẹ́ korí tó.
Sọ ni àìróorun sùn, jẹ̀díjẹ̀dí, ìbàdí ríro tí ò jẹ́ kọ́mọkùnrin ó lè ṣe déédéé lọ́dọ̀ olólùfẹ́, obìnrin tó ń rìnira lákòókò kó àlejò lọ́wọ́ Marathon, ẹ ò tún jẹ́ gbùrú ẹ̀ mọ́. Ó yá o, ibi ọ̀sẹ̀ ìlera yìí ni ẹ máa bọ̀, gbogbo ẹ̀yin ará Gàngàn, pẹ̀lú ₦3,000 péré. Inú ẹ̀ lẹ́ ó ti gba káàdì, inú ẹ̀ lẹ́ ó ti ṣàyẹ̀wò fún yín, inú ẹ̀ lẹ́ ó ti gba Marathon Extra Bitters ńlá tá ò tún fún yín ní Marathon Flusher tó ń fọ gbogbo gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ dọ̀tí ara dànù. Ẹ̀yin tẹ́ ẹ bá ti ní káàdì wa tẹ́lẹ̀, ₦2,000 ní ẹ mú dání pẹ̀lú owó péréte tó fi rògùn. Monday February 9 títí di Saturday February 14 lọ́sẹ̀ ìlera yìí yóò fi máa wáyé, bẹ̀rẹ̀ láago 9 àárọ̀ dago 5 rọ̀lẹ́. Ṣọ́ọ̀bù aṣíwájú ilé ẹ̀fúnlẹ̀yẹ, Òkè Àtàkùn, ìlú Gàngàn ni ó ti wáyé o. 09069234633. Khalifa Herbal Therapy lónìí, a ò ní fàìsàn ló gbà.
Tó bó ṣe jẹ́ náà lẹ gbọ́n ní abala tí iléeṣẹ́ Khalifa Herbal Therapy tí wọ́n ṣe onígbọ̀wọ́ rẹ̀. Ànírì jù báyìí lọ. Eléyìí náà ni a ó sì máa fi dágbére lórí ìròyìn àjímọ́ná fún títí àárọ̀ òní. À ń kí yín wípé ẹ ṣeun láì, ẹ káàrẹ̀ láyé o. Àkí olórí, àkí ẹlẹ́mù, akítọba tọ̀tọ̀nkùlú tó bá wa gbọ́ ìròyìn àjímọ́ná láàárọ̀ yìí wípé etí wa kò ní gbọ́ ìró ìbànújẹ́, ìró ayọ̀, ìró ire, ìró ìdùnnú ni a ó máa gbọ́ síra wa láṣẹ Ọlọ́run aláwòrán bí ìtura jámọ́ dágbére.
Ó dáa o.
Wá ọkọ rẹ̀ ń ta.
Ọkọ mi wo ló ti fún mi ń ta? Ṣọ́ ara rẹ, ìwọ náà sọ létí lórí elétí gbáròyé.
Pé òun wọ ọkọ.
Ẹ kò bá ń fi sínú àdúrà.
Àwọn ọkùnrin tó pọ̀ wọ́n fẹ́ fi ọ.
Mo wọ́n wà.
Wọ́n fẹ́ fi ọ, ìwọ ló tí mọ̀ yìí tó ṣe ojú rẹ̀ ìgbébì kan ni.
Ojú mi ò gbébì kan.
Ojú rẹ̀ ọmọ yìí jójú rẹ̀ ó gbébì kan.
Jójú rẹ̀ ó gbébì kan, àwọn abẹ́rẹ́ fẹ́ wọṣọ.
Ọmọ yìí jójú rẹ̀ ó gbébì kan. Kọlù kọlù.
Jójú rẹ̀ ó gbébì kan.
Tẹ́ yọ ń chop up chop up chop up.
Abẹ́rẹ́ kéré yóò yà ọ́ lẹ́nu.
Jójú rẹ̀ ó gbébì kan. Ọ̀dà jamọ̀rẹ́lẹ́.
Ó dà, wọ́n ti ní jójú mi gbébì kan. It is well. Ẹ̀yà ara lè oníyan ṣèwọ̀n lọ́bẹ̀ ṣe gbogbo ẹ̀yin tẹ́ fìfẹ́ bá wa jẹ́ látàárọ̀ náà, gbogbo yín pátá la lù lọ́gọ̀ọ́ ẹnu, ta sì ń kí yín pé ẹ ṣeun, ẹ kú ìfẹ́. A tún sọ fún yín pé àkókò sì wà fún gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àkókò fún ààwẹ̀ Ramadan eléyìí tó wà títí tí ó bẹ̀rẹ̀ báyìí. Kò wá síbi tó fẹ́ yẹ̀ sí lọ́dún yìí o. Ìwọ tó ń jẹ́ Sunday tó lọ́ọ́ fẹ́ jẹ́ Sunday, Ọlọ́run ti ṣe gbogbo ẹ̀ ti clash báyìí. Bó o wá ṣe nígbà tí mùsùlùmí tó tún nígbà tí kìrìsìtẹ́nì, ó kùn sọ́wọ́ ẹ. Ẹ jẹ́ àjọ sin Ọlọ́run, kọ́lọ́run náà kó lè rántí wa nígbà tá a náà bá níṣòro. Ẹ wo ẹ̀yin ará ilé, ẹ jẹ́ ká máa fi eléyìí ṣe lọ lórí ètò àjímúná fún tàárọ̀ yìí títí di ìgbà míì tá a tún máa pàdé mi. Amáníká ní olówó lọ́rẹ̀ẹ́ nílọ́ọ̀rù sọ pé kó ta ni lọ́rẹ̀ẹ́ ò nítorí ẹ̀ lèmi ìtura Olúwa ọmọ Adéníjì ṣe ń fi àsìkò yìí dágbére fún gbogbo ẹ̀ lólùfẹ́ wa wípé ó dìgbà.
Tó bí ó ṣe jẹ́ náà lẹ́gbọ́n àkíyìn lẹ́ẹ̀kan sí wípé ẹ káàrẹ̀ láì tí ẹ̀ ń gbọ́ wa. Ẹ jẹ́ àjọ pàdé lórí ètò Ọ̀dẹ́ńpẹ̀tù lálẹ́ òní láago 10 sí aago 11. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi, mò ń dágbére lórí ìròyìn àjímọ́ná fún ìtì òwúrọ̀ òní wípé níbi orí mi ó ti là, ẹlẹ́dàá mi ò má ṣáì gbẹmídébẹ̀ dandan. Ìpàdé wa yóò tún di alẹ́ o, ó dìgbà. Jésù Olùgbàlà ń pè yín kẹ́ ẹ wá gba kọ́kọ́rọ́ ayọ̀. Gbogbo ẹ̀yin ènìyàn, ẹ wá gba kọ́kọ́rọ́ ayọ̀ nínú ìjọ Kérúbù àti Séráfù Agbẹ́jésù Worldwide, Òkè Ìgbàlà, Arógúngbógunmi, Ọ̀fẹ́ Ẹ̀gùn, níwájú ìlú Ìgànná ní ìjọba ìbílẹ̀ Ìwájọwà. Àjọ̀dún ọlọ́dọọdún Kọ́kọ́rọ́ Ayọ̀, àkòrí ìtọ́dún yìí ni ìyè àìnípẹ̀kun, láti inú ìwé Jòhánù chapter 10 verse 28, 31st of January 2026.